Ṣẹlẹ̀ sí kálukú ó dààmú mọ́ra ní ọ. Ẹni bá wí tiẹ̀ síta ní lóríṣiríṣi ọ. Ìyá ń jọmọ.
Nítorí ìyàwó àfẹ́sọ́nà mi, Bọ̀wọ̀. Dámi, ọ̀rọ̀ Bọ̀wọ̀ ò yé mi o. Mo dẹ̀ wí pé, well, ẹ̀yin ṣáájú mi délé ayé, ẹ tún mọ obìnrin jù mí lọ. Bóyá ẹ lè fún mi ní reasonable explanation sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé ní àtìgbà tí mo ti ń fẹ́ Bọ̀wọ̀, Bọ̀wọ̀ dénú ilé mi rí, ipò fẹ́ sùn, kò sunú ilé mi rí.
Kò sùn nílé.
Ìyẹn ò ní tún dùn yín yẹn. Tí bá sọ fún yín pé mi ì rí òwò ẹ̀rí ńkọ́? Kò gbà kí n bá òun sùn, mi ì bá sùn rí.
Yé! Béèrè, eré ló ń ṣe. Ìwọ àti ẹ̀ ṣeré lọ́kọ láyà rí?
Never.
Dúró. Àwàdà àbọ̀rọ̀ gidi. Bí ìgbà wo ni mo ti mọ èyí méjèèjì pọ̀?
One year, one ó pé one year last month, so 1 year and 1 month now. Láti ń fẹ́ra wa.
Kì í ṣe pé bíi 1 hour and 1 minute.
No, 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 no. 1 year and 1 month. 13 months.
Ah! Oh, ṣakú! 1 year, 13 months ló ti fi mọ́ obìnrin. Obìnrin tí n bá mọ̀ fún ọjọ́ 13 tí n bá ti fọwọ́ kàn, ó ti lọ ti pẹ́.
Ó ní ò gbà fún mi. Every time bá bá sọ, kò gbà ni, ó ní pé kò sọ̀rọ̀ ń bẹ̀.
Kí ló ń sọ? Kí ló ọ̀rọ̀ ní òsín bẹ́ẹ̀? Kí ló ń sọ bí ọ̀dẹ̀? Kò gbà fún ẹ.
Mo tún bẹ̀. Ó lóun ò ṣe, òun ò ṣe pé kò sọ̀rọ̀ ń bẹ̀.
Kì í dẹ̀ ṣe pátá tí ẹ ò lé. Kì í ṣe pátá ẹ ò lé o. Kò lé. Wá jẹ́ pé bó ṣe rí ló ṣe sọ yìí. Wo oníyẹn mẹ́rin.
Kí ló
Solution ni. Mo máa bẹ wá solution. Ó dẹ̀ ti dé Olúwa rẹ̀. Máa wá solution fún ẹ tó jẹ́ pé ìwọ gan á kì mí.
ṣe máa bá sọ̀rọ̀ ni àbí báwo? Kò yé mi nǹkan.
Kí ni mo fẹ́ bá sọ? Olóòtú mo fẹ́ sọ fún yìí, ó ní o máa sọ, kí ni mo tún fẹ́ sọ mọ́? Ó ní báyìí máa ń sọrú ẹ̀. Ó máa gbà. Solution tí máa bẹ́ wá, ìwọ gan á kì mí. Ó fi yẹn lẹ̀. N bá ní wá lé. Wo máa bẹ́ wá solution mi sọ jù bẹ́ẹ̀ lọ. Tí bá dé lọ́la, solution dé. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé kí n má worry mọ́ nígbà yẹn?
Ah ah. Má wọlé, máa bẹ́ wá solution.
Nǹkan ṣáà kí n má sọ̀rọ̀ nǹkan fún mi mọ́.
Kí ló dé? Ṣé ìgbà tí ó gbà kó fọ́kàn yẹn ó ibẹ̀?
Mo ti bẹ́ẹ̀, mo ti.
Ẹ̀hẹ́n, o ò sọ fún pé wàá pèèyàn sí, ṣó gbà? Ọlọ́run dá wa fún ẹni, jẹ́ kí n yanjú ẹ̀bọ́n náà bá ṣe wọn mi.
Anyway, mọ́tò ló ń pẹ́ fẹ́ rà. Bàbá mi 200 fún mi.
Kò dẹ̀ fẹ́ márùn lọ́wọ́ mi. So ìmùtú ìmọ̀ràn mi 200 ní what?
Ah, ẹ̀gbọ́n mi, mọ́tò ẹni pẹ́ fẹ́ ra mọ́tò 350. Wípé 150 wà lọ́wọ́ yín, èló ló wá máa bá mi bá mi fẹ́.
Èmi fi wẹ̀ pọ́ pa alálùbáríkà mo yí tí mo fẹ́ kọjá ìyá ẹ̀rọ pé mọ́tò yẹn kéré. Àwa bí o ní 1 million or 1.2, ẹ̀gbọ́n mi 1 million ẹ lọ wá 200, màá mọ̀ pé mo ń ṣiṣẹ́. Mo bí mo ṣe di bàtà tó fún mi rè wò, àwọn èèyàn ń kí mi gbòòrò ní ṣòkòtò yìí mo.
Ok, màá fún 500.
Solution yẹn. Ah, jẹ́ kí n ní sùúrù solution yẹn kó lè dọ̀là. Á dá fún oníṣòwò burúkú.
Àwọn lórí sáà bíbá yìí kí ni mo fẹ́ máa padà wá lálẹ́ mo lè mú nǹkan
Síbo, ká kúrò bí bíbá ìfún wọn, ṣé bíbá ìjẹ́lẹ̀ bá bá ní ẹnikẹ́ni?
I beg your pardon.
You must be very, very rude. Like, I don't understand. Manager, ṣé o sọ fún pé àwa special people are reserved bíbá yìí? I mean, who are these people? Who are these things?
No, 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 don't bring yourself to their level, please. Don't even explain what No, it's okay.
I'm getting angry. Like, maybe you can just say something. I'm getting angry.
Yes, like seriously, girls. I to reserve the vibe. We pay for this place every weekend.
Hey!
So can you guys leave?
Easy. That was òyìnbó. Oh. Leave where? Ah, lè kúrò mi bá ọkọ̀ àfẹ́yìn girls. Imagine.
Ẹ jọ ṣe gbé kí àwa láti lè yìí.
Wo wo wo.
Ṣe ṣe èrè.
Mr. Manager, ó dàbí pé owó tá a pè wọ́n gbé fún ẹ yẹn, ó dàbí pé ó ju ẹ lójú.
Ṣe èrè ni.
Ó dàbí pé owó tá a fún wa ná bíbá ní weekend yìí, ó ti wà okay pẹ̀lú because you understand. Can you tell these people, these filthy things to leave here?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wait, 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 manager, ẹni sùúrù. I don't understand. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dúró náà, ṣé ìmúra yín ni? Ẹ ìmúra yín ni? Ẹ ìmúra yín sọ̀wọ́n ilé yìí, àwọn ìyàwó ilé, ẹ̀yin orí bó ṣe rí, wọ́n ti old. Why are you disturbing yourself over them?
But kí ló tó jẹ́ pé eégún wa ò fẹ́ mọ ìyá rẹ̀ ni? Láwa tó yẹ káwọn èèyàn péjọ. In fact, kí mo tiẹ̀ sọ, àwọn èèyàn ń péjọ wò wá already ni. Bí àwọn girls yìí aláìbọ̀ ṣe ń ṣe, aláìbọ̀ ṣe ń pàrọ̀ wọn everything. Ẹ wá ẹ̀ka embarrass ara ní club yẹn. Ẹ́ ṣé gbogbo nǹkan tá a ṣe ní club yẹn? Táwọn people yẹn bá change ẹ̀ fún wa, tọpọ̀ ọlọ́pàá fún wa ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Kí ló sọ sí?
Mo ní tọ́pọ̀ ọlọ́pàá fún wa ńkọ́.
Ọlọ́pàá. Sórí, nínú ayé yìí kọ́ ni anybody ti lè threaten wa pẹ̀lú ọlọ́pàá. Yeah, mi ò lè sọ nínú ayé mi o. But ní sùúrù, come to think of it. Ṣé ìwà táwọn ladies yẹn wù ṣó bójú mu? Bí ẹni pé wọ́n mọ̀ wọ́n fẹ́ fíràn ni now. Yeah, because everybody know that in that club, that is our favourite spot. Ibi tá a máa ń wà nìyẹn, ibi tá a máa ń jókòó sí nìyẹn, kálíbà rú àwa, ibi tó yẹ kó máa wà ní channel yẹn.
Ẹ but wọ́n ti jókòó síbẹ̀ nìyẹn.
Wọ́n wá lọ jókòó síbẹ̀.
Kí ni big deal táwọn náà bá mú sport mi?
Ah, big deal wà ló yẹ ká jẹ́ kọ́ mọ̀, wọ́n gbé wa wò ló yẹ ká sáìsì wọn.
Ẹ̀yin girls, ó dàbí pé ẹ mọ ìyá ara yín rárá.
Irọ́.
Erin ò ní fọn, kọ́mọ inú ẹ̀ tún fọn. Erin èmi bọ̀wọ̀ ló fọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ rí, kí Kí n máa rí àwọn girls yẹn ní 100 million times, mo sì máa fi ìyà yẹn jẹ wọ́n.
Na so, ọ̀rẹ́ mi, na so mo tẹ̀lé ẹ.
Ẹ bọ̀ ó need nǹkan tó ń ṣe yìí. Mo ti understand òun to some extent, but ìwọ tó yẹ kájọ panupọ̀, kájọ correct ẹ̀ nǹkan tó bá wrong, ìwọ náà ló tún ti lẹ́yìn, kò sí wàhálà, ẹ múra sí i.
Ọ̀rẹ́ ẹ lówó ò bá lọ sórí set àwa gẹ́gẹ́gẹ́ gógó lélẹ̀.
Ok, so torí pé ó wà òkè sí i, ó mì pé anything tó bá ti ṣe òun ló right. Kò sí wàhálà, ẹ wò ẹ̀yin tàtẹ́ ti ṣe tó, èmi lọ́lé mi kí mọ́tò jà.
Wàhálà ẹ wọ́n lọ lówó ni.
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ́ ilé bí báwo? Fàájì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní now.
Látànà ṣé àti ṣètò ni?
Mo ti ní káwọn girls lọ kọ́ tí wà.
Ẹ kò ní ìdẹ́wò èyí tèmi mú ti tó. Ẹ lè mú tó kù.
Wo tóun ò bá mú jọ̀tọ̀ lọ́nà àwọn ẹni ẹsìn ẹ̀ bá mi gbé wá. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fàájì ni.
Ẹ wà dẹ̀ ra gbé Uber, kò ní kẹ́mi tún drop padà lé.
Mẹ́rin ẹ̀yin girls, ẹ fọ́n bù gan lánàá mẹ́. Àwọn girls yẹn, ó yẹ ká ṣá wọn yákàyàká, ká bá wọn jẹ́, ká bójú wọn jẹ́, ká da club rú. Ẹ fọ́n bù gan, ó dùn mí gan mẹ́.
Mọ̀jà mọ̀sálà fi ń bá akíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí ó mọ̀ ta, irú wọn máa ń bógun lọ ni.
So, ẹ̀yin girls, you girls are funny. Ṣáwọn girls ẹ̀ fi pèkìtì àwọn cargo yẹn, ẹ ṣe fi wọ́n sílẹ̀ mẹ́. But èyí, mo notice pé látẹ̀kọ̀ tó gbọ́ wá sí sọ̀rọ̀, ó kàn keep mute, kí ló ṣẹlẹ̀?
I get. Ṣé ẹ feel pé we should mingle with these girls? I mean, the girls you're talking about here, àwọn girls ní owó. These girls are influential. They've got power. Mo dey feel pé bóyá ká mingle pẹ̀lú wọn. What do you guys think? Like, what do you think?
What rubbish? Fèyí, kí ló ń sọ? Ṣé rí ẹ pé ṣá? Alátẹnujẹ ni wọ́n bèbí o. Alátẹnujẹ àtẹnu yẹn. Kí ló ń sọ? Orí kórí ẹ ò pé. Kí ló ń ṣe láti sọ? Mi ò understand. Orí pàtẹnu yẹn. Alátẹnujẹ yẹn tó wà kí ṣe alátẹnujẹ. Orí tó fi ká mí gùn máa wọn. Ó
Kí ló
alátẹnujẹ yẹn. Kí ló rí tó sọ kẹ́kẹ́ máa mí gùn? Àwọn yẹn tó wà lórí ìjọba o. Àwọn ní club. Ọjọ́ ẹ̀rù rẹ̀ sẹ́nu. Mí gùn bá kí gùn mi. Ẹ wo èyí jẹ́ ẹ jẹ́ ká take it easy o. Bọ̀bọ̀ manager yẹn ló kọ̀ dùn mọ́ nonsense o. Ah, what for now? Aṣọ wa fẹ́ káwọn cargos yẹn wá. Ẹ take it easy. Okay, right now, you get sit down, sit down, sit down. Ẹ jẹ́ ká jókòó now.
Oh my God. That's our business. Oh my God, alátẹnujẹ ni business wa.
You girls, stupid now. Nǹkan kan máa ṣe ní pé àní lọ sí club yẹn. Ẹ jẹ́ ká wá gbọ́n mi tá a máa lọ. Àbí kí lẹ feel?
Irọ́ lẹ pa. Ibi tó bá ní kí gbégbé má gbé, ibẹ̀ gan ló ń gbé. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Club yẹn gangan la máa lọ. Tó máa fọ́n bù, a máa nà wọ́n ni.
Yes.
Ibi tí gbígbé bá ní ká máa gbé, ibẹ̀ la máa gbé.
Oh yeah.
Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mẹ́.
Kí ló sọ? Ká má lọ bò mọ́.
Ikú ní gbẹ́jà dókè odò, ọ̀rọ̀ yìí sọ lọ́gbọ́n kọ́ o.
Ìwọ pẹ̀lú àwọn yòókù ẹ, ẹ rò pé lówó ẹ ló ń ṣe yánmayànmá, ń ṣe báṣubàṣẹ, ń ṣe bó ṣe wù yín, àbí?
Kò yí ẹni ìpálárìn kan kò kí ń ṣẹgbẹ́ olówó ẹ lọ́ ṣe lọ́mọ tí ẹ bá ẹ lónìí.
Sórí bí mo ṣe ń wọ ẹ̀, ó yẹ bọ́ aṣọ ẹ̀.
Èmi kí n bọ́.
Wọ́n lè bọ́ aṣọ ẹ̀.
Àwọn olórí búkọ̀ ọ̀sán ẹ̀.
Àrùbà sọ́kọ́ nira bàbàbà sẹ́kọ̀ọ́rẹ́bà wọ́n kọ́ òre. Ọlọ́run after tí Ọlọ́run dá gbogbo èèyàn 5 hours ló dá lòdò orí ìwọ nìkan ó kárí ọmọ ìjókòó òun rè solution tí mo ń bọ̀ àmú fún ẹ.
Gbogbo ètò wò jẹ́ kí ló jẹ́ pé tí yín nìkan ló máa ń yé yín?
Bí ti báwo?
Ṣé mo ṣàlàyé fún yín? Kí ni mo fẹ́ fi lè ṣe? Kí lẹ mú wá sí mi báyìí sìn? Mo ní wo, mo ní ìyàwó tí tèmi tí mo fẹ́ fẹ́, ṣọ́ mi yẹ. Mo sọ fún yín, mo love ọmọbìnrin yìí and she loves me.
Ta ló ló lọ?
Bọ̀wọ̀.
Dìde. Wọ́n nǹkan tó fẹ́ bọ̀ wọ̀ wọ̀ ṣé tó bá mélé no tó bá wọlé ìwọ̀wọ̀ tí wọ́n wọ̀ ní mọ̀ kó kọ̀ọ̀kan. Nǹkan tó gbé tó rí bọ̀, oore tó ń ṣe fún mi wọ́n rè ẹ̀san ló dúró yìí, kò dẹ̀ gbé wá fún ẹ̀san oore. Tó rọ́mọ yìí, Ọlọ́run dé ìsìsì kébí, á gbé wá fún ẹ. Kò yẹ ọ, ó dẹ̀ máa yẹ ọmọ ìwà yìí.
Ṣe mọ problem yín? Nǹkan tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ.
Kí ni o?
Màá dẹ̀ jẹ́ kó yé yín sìn.
Jẹ́rìí
Gbogbo nǹkan tẹ́ rí tí mo kó jọ ìtàlẹ̀ kò ṣe fún mi. Ṣé gbogbo ẹ̀ ṣẹ̀yìn bọ̀wọ̀ ni? Gbogbo owó tí mò ń gbà tí mò ń kó fún ẹ̀yin kẹ́kẹ́ bí ń ṣe business tí tàbí pé mo tó help mi. Kí tó bẹ̀rẹ̀ sí máa fún ọmọbìnrin, ṣé mò ń fún yín lọ́wọ́ ni? Ẹ wá gbé ní. Look, I have a wife, okay?
èṣù gbéwò ara mo wọ̀ ni wọ́n ti rú. Wàlá ìgboro kan náà ṣe orí íńtánẹ́ẹ̀tì, ọmọ orí íńtánẹ́ẹ̀tì òjijì ni mi mọ̀ pé tákọ́mù nínú so bó ṣe drop ẹ̀fọ́ ẹ̀ ló drop ẹ̀fọ́ wọn. Kò bá ó sì gbà. Mo fẹ́ kó jẹ́ permanent prayer tẹ́lẹ̀ ní a lè fi ṣe lóòrùn. Wàá kàn máa mú jẹ́, wàá máa fi yẹn tààrà ṣe ìbá àbá wàá sílẹ̀kùn fọdún 2 orí kọ̀ọ̀kan nú ara sí kàrà máa fúyẹ́. Wọ́n ìta sọ ẹ̀dùn wọ́n wọ́n lẹ́nu dídé kó wọlé yàrá mẹ́ta ní ìjọba mọ̀ kó lè mú sẹ́kó lè kọ́kọ́ wọ̀ wá tú ìkẹta.
Hey, get back and sit down there. Ibo ìwọ náà lọ. Ẹ má ìkì bínú sí i, ẹ kí mo sọ fún yín. Owó tẹ wá gbà lọ́wọ́ mi, ẹ kí n wọlé kí n fún yín kí a máa mú lọ. Nuisance.
Àlòjírí náà àmọ́ èmi ò lùsì o, owó tó promise mi kálọ̀gá ẹ̀ ló gbé wá ká ló ń wọ́n lè wá bó ṣe 1 million, báwo mo ṣe fẹ́ ra mọ́tò oṣù lórí burúkú ẹ̀ àti sọ fẹ́ kó tó wọṣẹ́ kó tó wájú owó ẹ̀yọ́kọ́ mo ti bí tó bá ń wọ́n 1 million la gbé wá. Kò sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn rí, inú mi dùn tó bá lè wá lọ. Dìde dìde jáde. Mo ní kó dé ẹni kó sì lọ. Orí àbí bíi táyà tí ń rà.
Tó mú fóònù ẹ̀, máa try ẹ̀, máa try ẹ̀. Reason tó ṣe pick call. Ah, ẹ kalẹ́.
Ẹ kálẹ́.
Súnmisọ́lá la wá pick, à ń pe nọ́mbà ẹ̀ kò pick ẹ̀.
Àmọ́ reason tó ṣe pick calls ẹ̀ àti pè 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 pè, so òun la ṣe ní ká máa bọ̀.
Ah, kò ní lè pick call ẹ̀ because ó ń sùn lọ́wọ́.
Oh.
Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ ti ń sùn kò kí ń pick call. Àti wípé kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ tẹ́ fẹ́ wá pick ẹ̀?
Kò ṣẹlẹ̀, a ti jọ ní arrangement. Ọ̀rẹ́ wa kan ló ṣe get together, so wàdí láti jọ plan pé àbá ṣe máa pull over sí party yẹn tó máa gbà ṣe understand. Ó wá yà á lẹ́nu pé as at àárọ̀ ẹ̀gbọ́n àṣebá sọ̀rọ̀, ó yẹ ni pé àwọn pick òun lé wà join wa. So pàtàkì tí múra la ti ń pè pè pè, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, a dẹ̀ wá pè títí títí tá a fi múra tán, a wò pé òkè ọ̀nà àwẹ̀ kakọ̀ branch sí ọ̀dọ̀ yín pé ká pick ẹ̀.
Súnmi náà dẹ̀ sọ wípé kẹ́ pick òun lálẹ́.
A ti jọ agree, àbí?
Àná orí ẹ̀ dàrú ni. No, kò kí ń ṣe fault ẹ̀yìn. Òun ni fault títí ẹni torí pé orí ẹ̀ ti dàrú. Òun ò ní làákàyè, kò nínú tó ń rò ní. Kálẹ̀yìn méjèèjì ò lérònú. Tẹ́ ẹ ponú. Tó ẹ pé ìrìn àjò ayé yín gangan gangan ẹ̀ tí mọ bó ṣe yẹ kẹ́ ẹ rìn. Ẹ kàn ń lọ. Ẹ má ṣe àà ṣó dáa kí n nà yín kúrò níbí. Ẹ ṣáà pé mò ń bá yín sọ̀rọ̀ bí ọ̀rẹ́ mi ni, kò ṣe pé bóyá mò ń bínú. Bọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ wá pick ẹ̀ yìí, ó ń bí mi nínú mi, ìdẹ̀fẹ́ kẹ́ jẹ́ kí inú bí mi.
Sẹ́rí Súnmi tẹ̀ ń wò yẹn, ìyàwó ilé ni o. Ìyàwó ilé mi dẹ̀ ni, kò ń ṣe ìyàwó ilé anybody. Àṣẹ tí ń bá fún ló máa gbọ́. Bó ṣe wà nínú ilé yẹn, ó ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń knock bọ̀, kò ní dá yín lóhùn torí pé òun kì í ṣe ọmọ àlè bíi tiyín. Ẹ wá yẹ kí n sọ kinní kan fún yín. Láyé láyé yín, ẹ má dẹnu géètì mọ́kàn wá kan o. Kò ń ṣe lóru nìkan o, even àárọ̀, ọ̀sán, àbírọ̀lẹ́, ẹ má dẹnu géètì yìí o. Ẹ sista yìí pé mo ti ń respect ẹ bó ṣe ń ṣe àìmá tí kàbọ̀ ẹ lọ fún ọ. I swear to God Almighty, mo lè nà ẹ́ kò ní iṣẹ́ àti wàá sunkún lọ lẹ́yìn. Kò sí wàhálà, mo fẹ́ wọnú ilé ńsìn, bó tí n bá padà jáde tí mo bá yín pẹ̀ ṣe wá bíbí pẹ̀ tí kúrò. Àwọn tó ládùúgbò yìí á bá yín sunú ẹkún yín kó tó kàn àwọn ará ilé yín. Ó dàgbò yín ti dàrú, ìyẹn ọmọ aláìní kan ṣe ọmọ àlè gbogbo.
Bó kí ló bring about gbogbo yín sọ jìnnà? Èmi ò wá òkè tó yẹn o. Mi ò wá òkè tó ṣe gbogbo ya tí mo ṣe dákẹ́ yẹn, mo kàn ní kí n respect ọkọ ọ̀rẹ́ mi ni. Tó bá tí bàbá ìbá tó bá mi try next time, wàláì máa dín pẹ̀lú ẹ̀. Má jẹ́ kó mọ̀ pọ̀ mọ̀ gbòòrò ni mí. Má jẹ́ kó fìyà jẹ. Tó lóun ya wèrè ni. Ah! Kí la gbé kí la jù náà? Nonsense lélẹ́yìn náà. What's the meaning of all this?
Kò sọ́jà àṣẹ̀dẹ́ta ni ọmọ mi, má bínú torí Ọlọ́run.
Àmọ́ kó má ṣe fẹ́ lábùkù sọ́dọ̀ tí wá o.
Kí leléyìí? Kí ni gbogbo eléyìí wọ Ọlọ́run ọba?
Ẹni bá kan ló lè sọ ọ̀rọ̀ ayé yìí o. Àṣẹ̀dá ò máa pín dọ́gba, kò sẹ́ni lè rí o.
Ta ló fi mọ́tò pa ọmọ mi? Tell now, ta lẹni náà tó fi mọ́tò pa ọmọ mi? Ta ló fi mọ́tò pa mí lọ́mọ?
Irú ẹ̀rí tó pọ̀ jù tó bẹ́ẹ̀ yẹn tó fi ń fi irú eléyìí ṣe mí. No, kí lẹ̀ṣẹ̀ tí mo ṣe? You are wicked. Ẹ burú sá. Kí ló dé? Ah,
Ó máa ṣe, ó máa ṣe, ó máa ṣe o.
you're my child.
Ikú ọmọ òun láyé mi o. Kí má bá ọ rè. Ikú ọmọ láyé mi o.
This is not good. Nǹkan tí mo ń rí níbí báyìí, inú mi ò dùn rárá. Mi ò dẹ̀ ní parọ́ fún yín because mi ò ní rí pé ẹ̀ ń rest nínú result tí mo rí, and previous test tí mo ṣe fún yín náà, mo sọ fún yín pé ẹ need rest. Nǹkan tó bá ti máa fún yín ní stress, ẹ ní láti avoid ẹ̀. Ẹ ní láti avoid ẹ̀ because health is wealth.
Kò sí problem, doctor. Ẹ ṣé,
Ẹ jọ̀ọ́, take care ara yín, ẹ rest.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú pé mo dá yín dúró.
Kò sí problem, mo ń gbọ́ ẹ.
Ṣẹ́rí, lórí ọ̀rọ̀ health ọ̀gá mi fẹ́ bá yín sọ.
Ẹ kí ló ṣẹlẹ̀ nípa ẹ̀?
Ṣẹ́rí, ọ̀gá ò lè gbọ́.
Mi ò understand.
Torí mo gbọ́ nígbà tẹ́ sọ fún ọ̀gá pé kí wọ́n máa sùn.
Ẹ
Ṣẹ́rí, ọ̀gá ò lè sùn.
báwo lèèyàn ṣe ní máa sùn? Kò yé mi nǹkan tó ń sọ yìí. Èèyàn ṣe ní máa sùn.
Doctor, ṣẹ́rí, club ní every day.
You don't mean it.
Seriously, tí ọ̀gá bá tún máa dé, past 4 lọ̀gá máa dé.
Wow.
Tó bá tún wá dé, òun nìkan wọ́n á tún dá bẹ̀rẹ̀ nínú ilé.
Eh?
Ṣẹ́rí, doctor, mi ò bá ròyìn pé bí àkẹjọ ká fún ọ̀gá ní oògùn oorun. Bí tí wọ́n bá tiẹ̀ lò ó, ṣe understand? Bóyá wọ́n á, but oògùn oorun yẹn gan. Ẹ ó yẹ kẹ́ understand nǹkan tí mò ń sọ.
Okay, má worry, ó ṣé gan.
All right.
I'll look into our case, all right? Thank you very much, eh?
All right, sir.
All right, take care. Maria later.
Ẹ má pẹ́ sir.
No, ó dẹ̀ tún sọ inú ẹ̀ ń dùn. Ṣé dandan ni kò tó ń ṣẹlẹ̀ nílé ìfún gbogbo èèyàn ni?
But kí ni problem ẹ? Because me understand, kí ni problem ẹ? Jọ, ṣé ọwọ́ tó dùn àkàwé fi sábẹ́ aṣọ nìkan? Kí ni problem ẹ? Jọ, get out.
Ó dẹ̀ tún sọ̀rọ̀ bèbí yóò máa lẹ́yìn fún ẹ. Ṣé dandan ni kò kókó tó ń ṣẹlẹ̀ nílé ìfún gbogbo ayé ni? Èké òṣè bó ṣe rí, alára gbígbẹ, ámẹ̀bọ̀.
Babe, ṣé sì ní kí n fọwọ́ yẹn tó bá jókòó?
Mo ti ṣetán láti ìlú náà nílé. Kí tètè wá máa lọ ní ọjọ́ ti lọ.
Ọmọ ìgbìmọ̀ lọ síbò.
Ilé, of course.
Ilé kí n lọ wo táìmù ilé tí ṣì náà. Wà dé sùn bí.
Mo sùn bí lánàá. Wò ó kí tẹ̀ lù mò ń lọlé.
Kí tó máa ń ṣe báyìí náà? Kí tó lè sùn ibà inú táìmù?
Ó dàbí kò yí ẹ. Wo, mo ń lọ, mo ti pẹ́, jẹ́ lọ gbé báàgì mi. Owó mi ní táìmù.
Bọ̀wọ̀.
Ọ̀rọ̀ ayé yìí kọjá òye ẹ̀dá o.
Bọ̀wọ̀.
Bó ṣe ìṣẹ̀lẹ̀ sí kálukú ó dààmú mọ́ra ní o. Ẹni bá wetí ẹ̀ síta ní lóríṣiríṣi o. Ìyá ń jọmọ èèyàn ní kọ̀ọ̀rọ̀ tí wọ́n nílé sọ àmọ́ ọjọ́ ń bọ̀.
Àdàbà bọ́rọ̀ obìnrin ṣe jẹ́ nìyẹn. Ó dọ̀rọ̀ pé à ń gbowó lọ́lọ́mọ á ṣe gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ó gbowó tó wọlé, ó fà wá ń gbè síta.
Kí tiẹ̀, kí tiẹ̀, kí tiẹ̀, ó fẹ́ bà pé.
Ara ń tán sọ owó lobìnrin mọ̀.
Ó fẹ́ bà pé.
Àlàyé mi,
Tèmi ẹ má bínú sí o.
àlàyé mi, máa gbọ́, farabalẹ̀. Eléyìí àti ṣe, ó dẹ̀ ti ṣe ṣe. Jẹ́ máa sọ fún ẹ, èyí tó ń bọ̀ ọdún mi, ó máa jù báyìí lọ. Ìbejì ni o.
Àti ẹ̀ máa rí nǹkan ayọ̀ bára wa ṣe.
Ó tiẹ̀ dúpẹ́ kójò lọ́rọ̀. Alójò lọ́rọ̀ ní lásìkò òjò yìí. Everybody máa jẹ́ kù.
Wà bẹ́ẹ̀ o.
Nǹkan tí mo ṣe máa ń like party ẹ̀ nìyẹn.
Wàhálà.
Ó máa ń màsìkò òjò. Ó ti gẹ̀ẹ́sẹ̀ ìgbà tó fún.
Àwọn akọ Ọlọ́run ni, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ṣúgà, ẹ wò, ẹja ṣe bó ṣe wù wá, ẹja dúpẹ́ fọlọ́ àti ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ojú òtì ti wá.
Do you want more? Come.
Láyé mi o, kí n má bá ọmọ òṣì ọ́. Láyé mi o, kí n má bá ọmọ ìyá o. Ìyà ò sunwọ̀n o, àní òṣì ò sunwọ̀n o, àní òṣì ò dára. Ìbànújẹ́ ló ń fa òun káyé mi kódà òun káyé mi. Ìṣẹ́ ní dání bí ẹni ń dági. Sọ̀rọ̀ yìí ní àbọ̀rọ̀ mi kan ẹ má fọ̀rọ̀ pápálẹ̀ já.
Party méjì ni mo dé kí tó rí eléyìí. In fact, ìsín mo ṣe mọ̀ pé àwọn èèyàn máa ń jẹun tán ní party ni.
Èyí ò mà ṣe o.
Ẹni tó máa bù lọ́lé gan ò jẹ́ kéèyàn rí ẹ̀rọ
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù ẹ̀yin ọmọdé yìí.
Ikú ní gbẹ́jà dókè odò.
jẹ́ kí wọ́n jẹun, ebi ń pa wọ́n.
Jẹ́ kí dáàdì yìí bùlẹ̀.
No, ẹ jẹ́ kí wọ́n máa jẹ, ẹ máa jẹ, ẹ máa jẹ.
Látàní.
Pẹ̀lẹ́. Díẹ̀ díẹ̀ nìkan. Bóyá wọ́n lè dá síbẹ̀ yẹn. Ìwọ dá síbẹ̀ yẹn.
Dà síbẹ̀.
Ìwọ náà lè dá ayọ̀. Báyìí kó tún waste.
Ọjọ́ mi délé fẹ́ dóko ní ìdílé mi báyìí wọ́n náà.
Báwo la ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Mo ní láìpẹ́ láì jìnnà gbogbo ètò ń ṣẹlẹ̀ á dìtàn, ó máa tán ni. A lè báyìí. A lè máa bá báyìí lọ. Very soon, things will be better. Jẹ́ ká máa fara dà, kò lè máa rí báyìí lọ. Ìgbà rere máa dé. Ó yá, ẹ máa jẹ jẹ
Máa jẹun.
Omi ó fẹ́ mọ mi. Ó ti pẹ́ kó tó jẹun.
Ìyá Ayọ̀! Ìyá Ayọ̀! Ah! Mo ti dáràn o. Mo ti dáràn o. Ṣé mọ̀ pé mo ti dáràn báyìí? Ìyá Ayọ̀! Ìyá Ayọ̀!
Nurse, ẹ bá mi sọ nǹkan kan.
Àwọn náà ni wọ́n á test sí, sir. Dókítà ń bọ̀ wá rí yín láìpẹ́, sir.
Yeah, Mr. X.
Ah, what's up?
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí sí owó la ní ìbáyìí. Láìsí owó a lè ṣe anything.
Ẹ̀jọ̀, kí ni àrùn tó ń ṣe gan tàbí ní ìlú?
Well, nǹkan tó ń ṣe wọ́n yẹn gangan ni wọ́n ń pè ní aspiration. Aspiration lè ṣẹlẹ̀ at any time, anywhere. Èèyàn ò ní lè mí sókè, kò ní lè mí sílẹ̀.
Bí èlò la máa ń sọ̀rọ̀ ẹ̀ sá?
Ohun tẹ bá tiẹ̀ ṣe lè deposit bí 50,000. 50,000 ká ṣe fi bẹ̀rẹ̀ ní.
50,000 yẹn ká kàn fi bẹ̀rẹ̀ tún ni.
Ẹ mo fẹ́ attend sí àwọn patient mi.
Èmi ò lára gbà ṣòro. Ìṣòro èyí ò dá o. Ó máa mà ṣe o. Ó gbọ́n mi lójú ẹni òwe. Ọ̀rọ̀ yìí máa ga àkàyà o.
You have to take part. Ọkùnrin ni yín o.
Ẹ dákun, níbo níbi gbé wọ́n wá?
Ìyá Ayọ̀ ti kú.
I'm sorry.
Mo mọ̀ tí dókítà bá ti sọ pé "I'm sorry, be a man" kankan, ikú ti ṣe èèyàn nìyẹn. Ìyá Ayọ̀ ti kú.
See, that is it. Ṣé mo pé 50,000 ló pa woman yẹn? Torí pé mi ò rí 50,000 mú jáde ló fa ikú woman yẹn. Because I am poor, mi ò rówó woman yẹn ṣe kú. Ṣẹ̀dẹ̀ wo woman yẹn tẹ̀ ń wò yẹn, ó jìyà gan. Bá mi jìyà gan o. Ah! Ó bá mi jìyà gan. Ṣé ó yẹ kí èmi máa rí 50,000 mú jáde títí tí ikú dẹ̀ fi pa? Ọlọ́run kò dáa o. Torí pé mi ò rí 50,000 ní ìyá Ayọ̀ ṣe kú yẹn o. Ah! Mo ti take care. Heart, mo ti take care. 50,000 ló pa ó wà yẹn.
Kọjá òye ẹ̀dá o. Bó ṣe ṣẹlẹ̀ sí kálukú mọ́ra
Ó dẹ̀ ṣàánú wa báyìí, Ayọ̀mídé, mọ̀ pé mummy ti kú. Ṣàánú mi, mọ̀ pé èmi àti ẹnìkan ló wà lọ́wọ́ daddy báyìí.
ẹni bá wetí síta ní lóríṣiríṣi.
Mummy ti fi wálẹ̀ jọ̀ọ́, Ayọ̀mídé, má ṣe báyìí. Ayọ̀mídé, jọ̀ọ́.
Ìyá ń jọ èèyàn ọ̀rọ̀ tí wọ́n ní lè sọ ọjọ́ kan.
Ayọ̀mídé, gbà á gbà á. Jọ̀ọ́, Ayọ̀mídé. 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 Ayọ̀mídé, gbà á náà, má ṣe báyìí, Ayọ̀mídé. Ó dẹ̀ jókòó. Ayọ̀mídé. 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 Ah! Ayọ̀mídé. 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 Mi ò mọ̀ nǹkan tó ṣe, kòkò mímọ́ ni.
Kí ló ṣe?
Kòkò mímọ́.
Ayọ̀. Ayọ̀. Ayọ̀mídé.
Kòkò mímọ́ láti. Ayọ̀, ayọ̀, ayọ̀.
Ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe o.
Àbí kan tó fi mi láyọ̀ mi dé.
Ikú ọmọ ò láàyè o.
Ayọ̀.
Kí má bá ọ rè.
Ayọ̀. Ayọ̀.
Ikú ọmọ láàyè mi o.
Ayọ̀.
Kí má bá ọ rè.
Ayọ̀. Ayọ̀. Ayọ̀, Ayọ̀, please wake up.
Èmi ò lára gbà ṣòro.
Ayọ̀ dìde. Ayọ̀. Ayọ̀ dìde.
Ìṣòro èyí tó dá o.
Ayọ̀.
Ó máa mà ṣe o. Ó gbomi lójú ẹni òwe.
Bí ìrìn àjò yẹn ṣe lọ nìyẹn.
Ọ̀rọ̀ yìí máa ga kàyà o. Ẹ dákun yé mọ́ gbẹnu ọ̀rọ̀
So now as it is, ṣùgbọ́n mi ò jẹ́ kí ìyà kankan jẹ ẹ jẹ́ kí èmi máa bá tèmi lọ. Àmọ́ kí ìyà má bàa jẹ́wọ́, ìwọ máa padà sọ́dọ̀ àbúrò mi tó wà tẹ́lẹ̀. With that, màá ti mọ̀ pé kò sí ìyà tó lè jẹ. Okay?
Daddy, ẹ dẹ̀ disappoint mi ṣá.
How?
Daddy, ṣe rò bí a kò lè dà mọ́ ni. Ẹ tún ní kí n padà sọ́dọ̀ àbúrò yìí. Daddy, ẹ jẹ́ ká jọ jagun yìí. Mo dẹ̀ mọ̀ pé àjà yìí la máa jà. Daddy, jọ̀ọ́.
You want to fight this war with me?
Yes, Daddy, I want to fight it with you.
You sure?
Yes, Daddy.
Are you sure, son?
Yes, Daddy. I'm sure.
Afẹ́fẹ́ gbígbóná lọ́dọ̀ àwọn kan o. Àmọ́ kó má ṣe fẹ́ lábùrú sọ́dọ̀ tiwa o. Ẹni bá kan ló lè sọ ọ̀rọ̀ ayé yòó. Àṣẹ̀dá ò máa pín dọ́gba, kò sẹ́ni lè bí o. Bẹ́rù rẹ bá ṣe lè.
Mọ́mọ́, ìyàwó ọ̀gá rẹ̀ alákọ̀ọ́rí ní lọ. Ilé ní lọ.
Bọ́yọ̀ ọmọ ọ̀tọ̀ ni tó rí, ìyàwó ọ̀gá mi ò níbi tí ó rè, ibi tí ó sùn lòdì o.
Bí ìtànà, ó sún yà yín rí.
Ní tí ò ṣẹlẹ̀ rí, ìjọ kan ní wáyé, ìyẹn sì mọ̀ yí ọ̀sán ju ọ̀sán lọ. Sọ́mọ ọ̀gá mi jù lọ ni.
A sì máa wí ọkà gidi borí, ọkà gidi borí. So lérò pé ọ̀gá rẹ̀ ẹnu rẹ̀ kẹ́ni tó fẹ́ gbélé. Ẹnu rí ọkà.
Kí ló ṣẹlẹ̀?
Òun ṣoṣo pé night vigil ló ń lọ. Mo náà gbogbo ìmúra ṣé lè jọ ẹni tó lọ night vigil ni? Ṣé kìí pé club ló ń lọ?
Ah ah, baby, báwo mo ṣe máa lọ club? Mo ti sọ fún already now. Mo lọ virgin. Oh, trust me rárá o. Eh, oh, trust me now. Okay. Tó bá fẹ́ believe me, aṣọ tí mo fẹ́ wọ̀ gan wà nínú mọ́tò. Ṣé kí n mú aṣọ yẹn jáde?
Ọlọ́run. Serious.
So pé last week náà kò sẹ́kùn lọ vigil yẹn.
Oh yeah, last week, but this time around, virgin. Trust me now, baby.
No problem.
All right then.
Drive safe, yeah?
Okay.
Mohammed,
Lọ sí ìyá rẹ̀. Olóògùn àwọn ìfọ̀ ẹ.
open gate. Ṣàdúrà fún mi náà. Open the gate.
Tírú ẹ̀ bá wo sẹ́ àmọ̀ ẹ̀ jẹun. Mo ní sún bí, onísún bí.
Ayé dàkọ̀ ẹ̀ wá gbọ́ o, ayé dàkọ̀ ẹ̀ gbọ́ o. Àní wọ́n rá ṣírí níran ẹ dákun kò gbọ́dọ̀ tú ọ. Àní àṣírí kọ̀ọ̀kan ní ayé dàkọ̀ ẹ̀
Jamal, mo ń bi ẹ́ látẹ̀kan pé kí ló ṣẹlẹ̀, ò sọ̀rọ̀. Látàárọ̀ èmi ni mò ń bá kíní débi tó dé. Why tó tọ̀nà bó mú anything? Kí ló ṣẹlẹ̀?
Jaden, sorry, sorry, ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mi ì fẹ́ kó feel disrespected rárá. Ṣọ́rọ̀ mi yẹ. Kò sí bí èmi àti ẹ ṣe máa máa ṣọ̀rẹ́ tá à ní lè bá ara sòótọ́ ọ̀rọ̀. Now, mi ì mọ̀ bóyá o ò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ni àbí bóyá o kò kí ẹ̀ ni. Because mi ò understand bí èèyàn ṣe máa fẹ́ ìyàwó tó dẹ̀ máa máa rí tí ìyàwó ẹ̀ ń lọ sílé ijó, tó ń lọ sí club everyday, tó dẹ̀ wà okay pẹ̀lú ẹ̀. Tèmi ti sú mi. Every time, every day ni bọ̀wọ́ sọ pé òun lọ club. Ọ̀rẹ́ kan dẹ̀ ni mo mọ̀ tó ń bá lọ club, Súnmisọ́lá ìyàwó ẹ̀ ni. Báwo ló ṣe máa máa wò tó máa lájú ẹ̀ lẹ̀ tí ìyàwó ẹ̀ ń lọ club lójoojúmọ́ tó lè san ọkọ fún? Who does that?
Jamal, mo lè sọ pé o right, but o ti ń mix it up. See, truly ọ̀rẹ́ lèmi àti ẹ̀, and then ìyàwó ẹ̀ Bọ̀wọ̀ pẹ̀lú Súnmi, àwọn méjì náà close, ọ̀rẹ́ ni wọ́n. But will you believe that ó ti ṣe díẹ̀ táwọn méjì ò ti jọ ṣọ̀rẹ́ mọ́? Because ọjọ́ kan wà tí ìkẹta wọn yẹn pẹ̀lú Bọ̀wọ̀, wọ́n wálé, wọn láwọn fẹ́ wá gbé Súnmi jáde nínú ilé lálẹ́ tọ́jọ́ ti lọ, tí Súnmi ti ń sùn, tèmi náà ti ń sùn. Wọ́n bẹ̀rẹ̀ sí gbá gate báwọn tó ń lọ sí club. Mo dẹ̀ sọ fún Bọ̀wọ̀ ọjọ́, because Bọ̀wọ̀ lèmi mọ̀ jù, mi mọ̀ dá idiot kejì yẹn rí. Mo dẹ̀ sọ fún wípé kán jọ nítorí Ọlọ́run, kán má wọ inú compound mi mọ́, kán má pè Súnmi mọ́, kán má bá aṣọ rẹ mọ́. Tí Bọ̀wọ̀ bá ti ready láti change, ifun kán má jọ kíra wọn mọ́. Mo believe pé nǹkan tó máa kù láàárín wọn ni bóyá tán bá pàdé ara wọn, hi hi.
Farabalẹ̀. Òun mi láti sọ pé ìyàwó ẹ̀ ò kì í bá ìyàwó mi rìn mọ́.
Ah, ó tó jọ̀wọ́ tó ti rí nínú ilé yín. Until tí Bọ̀wọ̀ bá change, náà gbọ́dọ̀ padà sí tán wà tẹ́lẹ̀. Bọ̀wọ̀ kì í ṣọ̀rẹ́ mọ́ because mi ò rò pé ó ready láti gbọ́ ẹ̀. Súnmi ti change. Ó ti mi ní sọ pé jọba ìgàn because ó ti ṣe díẹ̀. Wọ́n máa rò yẹn, ìgbà ní gbogbo nǹkan, time ni ó ti yẹ.
Bẹ́rù ẹ bá ṣe lè jẹun sí ló yẹ ká máa ń bọ́.
Guy.
Kí ló ń bẹ níbẹ̀ tẹnìkan ò mọ̀ o? Ọ̀rọ̀ àṣírí ni tí yóò gbọ́dọ̀ tú ni. Ọ̀rọ̀ àṣírí ni tí yóò gbọ́dọ̀ ríta.
Jamal, stop ẹ̀ náà, mi ò like ẹ̀. Ó dẹ̀ dìde ńlẹ̀. Dìde.
Ọ̀rọ̀ mi ò dìde sẹ́ẹ̀.
Wo táwọn ọmọ yìí bá lọ báyìí báyìí, ó wà lé náà, mi ò like.
Mi ì kí ẹ̀ nǹkan táwọn ọmọ bá rí. Mi ì ní dìde ọ̀hún tuntun bá máa gbọ́ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Jamal, ó mọ̀ pé yẹn ò lè possible. Kò lè possible now, kò lè possible. Ah, ó mọ̀. Kò lè possible.
Fún ẹ ring. Àbí? Èmi náà mo fún ẹ. Nǹkan tí mò ń sọ ò possible. Ní àtijọ́ tí mo ti ń fẹ́, ò sún lé mi rí. Ní àtijọ́ tí mo ti ń fẹ́, mi ì fojú kàn ẹ́ without aṣọ rí bí mo fẹ́ bẹ́ẹ̀ sùn. Dúró, wèrè ló pè mí ni. Dá mi lóhùn, ṣé wèrè ló pè mí ni? Ó ti dà. Ring ẹ nìyẹn. Ní àti èní lọ, láti wákàtí tí mo fi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí sẹ́, ò ní fi ojú kàn mí mọ́.
Kí ló ń bẹ níbẹ̀ tẹnìkan ò mọ̀ o?
Jama, Jama, Jama.
Ọ̀rọ̀ àṣírí ni tí ó gbọ́dọ̀ tú ni. Ọ̀rọ̀ àṣírí ni tí ó gbọ́dọ̀ ríta. Ó máa sọ lọ́gbọ̀n mi kọ́ o.
Ta ló lè gbé ẹ yìí?
Ká máa wo gbẹ̀yìn o.
Àlàyé òun rèé.
Aláì, kí lè wá wá lọ́wọ́ ẹ̀ náà?
Ẹrù daddy tèmi lélẹ̀, kì í ṣẹ́rù títí yìí.
Ẹrù mi ni bó ṣe sọ yẹn, èmi ni mo lẹ́rù.
Ọ̀gbẹ́ni dákẹ́ mẹ́jọ, ìwọ ló lẹ́rù kí ni? Kẹ̀kẹ́ àwọn làwọn lẹ́rù eléjọ, jẹ́ ká gbẹrù wa lọ́rọ̀ káyọ̀ tẹ̀ máa ṣe kí ni ká máa ká sí.
Bàbá mi àti Ọlọ́run mi, ó tó bá jáyé Ọlọ́run ẹ̀ rí, kábíyèsí Olódùmarè, ọba tó ju gbogbo ọba lọ, àríró àlá, ọba tó ń gbé wúndí aṣọlá, Èdùmàrè tó ń gbénu adélébọ̀ ṣògo, wípé Ọlọ́run, ẹ má jẹ́ kójú mi rí bí mọ́, ẹ má gba ilé lọ́wọ́ mi o. Jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má tún gba ilé lọ́wọ́ mi o.
Ọ̀rọ̀ ayé yìí kọjá òye ẹ̀dá o. Bó ṣe ìṣẹ̀lẹ̀ sí kálukú ó dààmú mọ́ra ní o. Ẹni bá wetí ẹ̀ síta ní lóríṣiríṣi o. Ìyá ń jọmọ èèyàn nìkan tí wọ́n ní lè sọ gbangba lọ́jọ́ kan.
Ó ti miss mi láti àkókò mi fún láì kọ́ tó bá pè mí.
Ó ga fún ẹ, ìwọ. Kíní ẹ, ó ti mú ẹ lára, ó dé. Ẹnu ará àta ni mo ti gbọ́ pọ̀ rẹ́ mi dé.
Mo mọ̀ ṣe bẹ́ẹ̀.
Ó mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀.
Bí mi pé kí nìdí? The last time tí a ti ń sọ̀rọ̀ on phone, phone yẹn cut. Mo pè é padà. Ó lóun ṣe nǹkan lọ́wọ́ wa pè mí láti ìgbà yẹn ṣe mo kó pè mí padà. Tí mo mọ̀ ṣe.
Ìfẹ́ ni kò ń ṣe yẹn.
Ká bá lè wà ní the same level.
Kò ń ṣe yẹn, ó ti mú ẹ lára láti ìgbà tá a ti jọ wà ń sùn ló ti máa ń ṣe kò rẹ̀ dà, kò dà.
Mo ti gbọ́ o. Wà ní ìṣó
Bẹ́tà. Bẹ́tà. Tó bójú ọ̀rẹ́ mi, owó ẹ̀ fine.
Mo ti miss.
Mo gbé.
Báwo? Ah, daddy, ẹ ra sà.
Mo gbé wá.
Ẹ ra sà.
Ọ gbọ́ pé ọ̀rẹ́ rẹ ti lóyìnbó dé. Mo rí ọ ní àyìn, àbí?
Daddy, kò ń ṣe báyẹn, ẹ wo ọ̀nà ló pọ̀, ọ̀nà ló pọ̀.
Ọ̀nà pọ̀.
Àti pé mo tẹ̀ fẹ́ rí yín gan báyìí báyìí báyìí. Mo fẹ́ kí màá ti ríra báyìí.
Nígbà wo ni? Nígbà wo?
Báyìí náà ni.
Èmi kọ́ lọ wá rí lónìí. Ọ̀rẹ́ rẹ tó dé láti ìlú òyìnbó torí rẹ̀ lọ ṣe wá, òun ló wá kí. Bọ́ ọ bá fẹ́ rí mi, ọ padà wá ni. Èmi ń jáde. Ọgbọ́n, mo fẹ́ mú fìlà nínú yàrá ni.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Padà wá tó bá fẹ́ rí mi.
Ẹ̀rí sọ màámi. Tí nítorí pé mi ò ó tẹnu kó máa wò mí. Ó dáná.
Kò lè yí ọ̀rẹ́ mi, kò lè yí ẹja rẹ gbàgbé wo ọpọ́n ti sún.
Tó bá yà wà máa léyàn kan wèrè ni. Ọmọ bẹ́ẹ̀.
Ẹ́ à.
Ah! Ó rẹ̀ pé o tún pọ̀ sókè ju ti tẹ́lẹ̀ lọ, ọ̀rẹ́ mi.
Owó ti dé, wọ́n ló ń lẹ́nu tó ṣe.
Ah! Ẹ̀ẹ́.
Èmi kan rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi ló tẹ̀lé ṣáíṣáí tó kó sí lásán.
Afẹ́fẹ́ gbígbóná lọ́dọ̀ àwọn kan o, àmọ́ kó má ṣe fẹ́ lábùrú sọ́dọ̀ tiwa o. Ẹni bá kan ló lè sọ ọ̀rọ̀ ayé o.
Kì í sí mọ̀. Sójú obìnrin ni.
Dọ́gba.
Àwa ọ̀ní, I love you. I love you with all my heart, okay? I love you so much. Ṣé tí wàá okay? Ewu la mọ̀ràn bí ní Ọ̀yọ́, ṣé ọkọ tó máa bí mí nìyẹn ni? Ìjọ ta lẹni tí wọ́n bá sọ̀rọ̀ tó sọ wípé tó bá ti bá sọ̀rọ̀ máa change.
Wow, sún mi nìyẹn.
Ẹyẹ méjì ò kì í jáde ẹ̀. Àtijọ́ tó ti bá a sọ̀rọ̀, tó dẹ̀ ti ní kémi náà sọ fún pé kó change. I swear to God Almighty, kò kí ń tẹ̀lé àwọn Wendy or whatever, kò kí ń tẹ̀lé wọn lọ sí club mọ́, kò kí ń ṣe rubbish mọ́. Ìjẹ̀bú máa tó ń wà nílẹ̀ ní time tó yẹ kó wà nílẹ̀.
Ẹ̀ẹ́, mo sọ fún ẹ pé ọmọ yẹn ó mọ nǹkan tó ń ṣe.
Ọlọ́run.
Ológo ni, kò ń ṣe olófò.
Ẹ ṣe èmi jọ olófò.
Ẹlẹ́nu.
Elétò ni ó dàgbọ́ ẹ̀ ń yọ̀.
Oh, serious.
Ó fi mí lẹ́jà rí, let's go.
Ó ti sùn. Jama. Ṣáà ti sùn. Ṣe nǹkan tó fẹ́ ṣe. Àbí?
Òde ṣe kí ṣé wàá lọ sọ CNN nígbà yẹn?
Ó ṣáà ti wà òkè. Ó ti tẹ́ lọ́rùn.
No, ìwọ sọ fẹ́ ní ọ̀kan pé ọkọ ẹ̀ ọ̀rẹ́ tó fẹ́ ọdún kan kò bẹ́ẹ̀ ní ọ̀kan ṣe pọ̀. Ṣé wọ́n wọ́n tó ń ṣe?
Ẹ bá mi gbé báàgì mi jọ.
Ọdún kan, ọdún kan ló release wọn.
Bá mi gbé báàgì mi. Ìjà ṣáà ti parí báyìí. Ṣáà máa gbà.
Ó ti parí náà. Ẹ jẹ́ ká sùn.
Ó lọ fún mi fóònù ẹ jọ̀ọ́, mo fẹ́ wo movie lórí ẹ̀.
Kò rẹ̀ ẹ́ ni.
Kò rẹ̀ mí.
Ah. Ṣé mo wọ́n ta ṣe tán sí ìjà?
Baby, kò rẹ̀ mí jọ̀ọ́, mi ò dẹ̀ tí ì sùn. Fún mi fóònù, mo fẹ́ wo movie.
Wọ́n lè bẹ̀rẹ̀ ṣe oníwèé kan tí mo ṣe download lánàá. Wọ́n pa bátìrì mi ṣá.
Mo ti gbọ́, ẹ ṣé.
Jama!
Jama! O ní láti pretend rárá. Àṣírí tí mo ní nìyẹn o.
Bẹ́ẹ̀ láti jọ yìí. Èmi ẹ̀ ti wà lára mi lọ bí ọdún kan báyìí tí mo ti ń tọ̀ lé. Ìṣòro tí mo ní nìyẹn o. Ìgbà tí kíní ti fi ṣe ẹ̀sín.
Ọ̀rọ̀ ayé yìí kọjá òye ẹ̀dá o.
Màmá má ṣe o.
Bó ṣe ìṣẹ̀lẹ̀ sí kálukú ó dààmú mọ́ra ní o. Ẹni bá wèjì ẹ̀ síta ní lóríṣiríṣi o.
Bọ̀wọ̀ fún ohun tó tó yìí ṣí ọ́. Ọ̀ sì bùn mí gbọ́.
Ìyá ń ṣọ́mọ èèyàn ní kọ̀ọ̀rọ̀ tí wọ́n nílẹ̀ sọ wà
Ẹnu wo ló máa fi gbọ́ pé adúrú yìí ń tọ̀ lé?
Nǹkan tó tóbi leléyìí, nǹkan ńlá leléyìí. Ọ̀dà ṣé kò tí ì ju bí oṣù 2 sí 3?
Oṣù méjì mẹ́ta wo, daddy? Ọdún kẹfà rèé tí ń tọ̀ lé. Ọdún kẹfà.
Ọdún 6.
Bẹ́ẹ̀ni.
6.
Bẹ́ẹ̀ni sá.
Nǹkan ńlá leléyìí. Bọ̀wọ̀ lọ. Àṣìṣe tó mọ̀ ní bó ṣe ra máa bá yín leléyìí.
Daddy,
Ọdún 6.
ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ bá yín bá, ẹ má jẹ́ bá kó, ẹ ṣàánú mi.
Kí n ṣàánú rẹ. Bọ̀wọ̀ f'Olúwa. Ìwọ mọ̀ pé mo wà níbì kan. Tó o ti lọ, ṣé mo padà rí ọ? O mọ̀ pé mo wà níbì kan. Kò sí ohun tí wọ́n ṣe. Wọ́dún tó o ti lọ, ó padà wá sí àyìn. Wọ́n wá ní kí n ṣàánú rẹ báyìí.
Ayé dàpọ̀ ẹ̀ wá gbọ́ o, ayé dàpọ̀ ẹ̀ gbọ́ o. Àní wọ́n rá ṣírí níran ẹ dákun kò gbọ́dọ̀ tú ọ.
Ọmọ ó ga gan o. Ẹ wá ẹ gbọ́dọ̀ tó lọ ọmọ lórí kankan ni.
Àní àṣírí kọ̀ọ̀kan ní ayé dákun ẹ̀ gbọ́ o.
Ó ní ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwa fọ́ fún wọn ìpè kan bá wà lóru. Àmọ́ nísẹ̀yìn tọ́ba wà lọ́sàn-án, tọ́ba wà lóru, àwa mẹ́rin
Àmọ́ kí ló ń bẹ níbẹ̀ àṣírí tẹ́lá ó máa lè sọ wá.
Ọlọ́run àdẹ̀lé sá fún wọn.
rẹ̀ sá àwa ti ń kàṣà.
Táyé lè kí ló ṣẹlẹ̀? Kúrò níbà ẹjọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ṣé rí, ebi ló ń pa àwọn àbúrò yín lé. Mo wá ní bóyá tẹ bá ní tọ́rọ́ kọ́bọ̀ kan kí ẹ fi ṣàánú mi kí tí ẹ fi rí nǹkan rà lọ sílé fún wọn.
Ọ̀gbẹ́ni, àwọn wo làwọn àbúrò ẹ débi pa? Ọ̀gbẹ́ni tí bá gbá ẹ ní right gbẹ̀gbẹ̀ amú ẹ ní instantly gbà mí nà.
Ó sú mi o, ọgbẹ́ni ebi ò pa àbúrò tèmi lé o, àwa kan wà bíbá àwa kan ṣayé ọmọ bẹ̀ta ni ó ti yẹ, kò kúrò níbà ẹjọ́.
Ẹ àlàyé wá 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 tó bá tiẹ̀ bá ẹ̀pù wá ṣébi jọ church àbí jẹ charity organization tó ń bá náà lọ́wọ́ wá ibà wọ́n ọ̀gbẹ́ni tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lásán inú á gbé ẹ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ní sùúrù. Ṣẹ́rí olórin kan náà ló tún kọ pé bàbá kálá díẹ̀ ká tún máa ṣàánú sí i. Bàbá, bàbá, ẹ jẹ́ rí ẹ wá, ẹ wá.
Àlàyé ó yẹ wá.
Kí ló ṣe yín náà? Ẹ̀yin fine man báyìí, ẹ wẹ́ ṣe rí ẹ̀yin sí mọ́lẹ̀. Kí ló irú problem wo lẹ ní? Kí ló ṣe yín gangan gangan? Kí ni ìṣòro yín?
Ọmọ mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Bẹ́ẹ̀ ni, àfi kí Ọlọ́run má fi èyí tá a rò bá tí à ń rò jẹ́.
Àmì yárọ̀ bí.
Sílẹ̀ tí ń já nǹkan yìí. Ìjọ wo leléyìí ó parí tẹ́ni tó làgbogbo ò ní gbẹ́mìí mì?
Èyí náà mo ti ń ṣe látàárọ̀ yìí, ìní pẹ́ ṣe tán.
Ọ̀dà, ẹ dákun, ẹ bá wa yára sí o. Àmùdá jọgbọjọgbò, ọ̀tá ọmọkùnrin pàpà láyà, kúlúkúlù ṣẹ́ òjò tí balùwẹ̀ yọ.
Ẹ ká sà. Èmi ni ẹ sà. Ah, bàbá mi ẹ ẹ ra sà, ọ̀nkù mi yìí ni mo mú wá.
Ṣé ò wá sí tí mo rí ọ?
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, nǹkan ti ṣe wọ́n gan o. Ìṣẹ́ ti mú wọn débi wípé orí wọn gan ti pa. Bẹ́ẹ̀ ṣe wá ń wò wọ́n yìí, ẹ ti rí, aṣọ ló bọ́ àṣírí wọn, ó ti yé yín. So wọ́n ti wá rò ó pin débi wípé wọ́n ti rò pé ọ̀rọ̀ àwọn ò lè lójútùú mọ́. Wọ́n á fi wọ́n lọ́kàn balẹ̀ pé tí bá mú wọn lọ́dọ̀ bàbá mi yẹn, Ifá tó kí, ọ̀rọ̀ wọn ti lójútùú. So ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú wọn sà.
Ẹ ǹlẹ́ o, ọ̀rọ̀ yóò dayọ̀, Olódùmarè ó bá wa ṣe. Àwọn èyí ṣàṣetì níyìn, ìgbà tí ẹ ti dé yẹn fọkàn yín balẹ̀, ẹ àṣẹ Olódùmarè ni.
Ó sọ bẹ́ẹ̀ náà, ó ní pé tí bá ti dé wípé kò ní sí problem mọ́.
Portable, ẹ má bínú sà, ẹ má bínú sà. Portable, kí ló wá fún un? Ẹ àwọn ọmọ owó ẹlẹ́sẹ̀, ẹ fẹ́ gbowó ẹlẹ́sẹ̀, ẹ kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ti pààyàn. Ẹ ọmọ kan ló ṣẹlẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, mo máa débẹ̀ yẹn sìn, mo máa jà débẹ̀ bí ìjì. Ẹ ìyá bàbá, ẹ wò, ẹ bá mò ń bọ̀ o, ẹ sà, ẹ jọ, ẹ wò, ẹ bá ra yín yanjú ẹ níbo.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ ká gbàgbọ́ pé àwọn ni wọ́n yín ti sálùgbé ọgbà, ọwọ́ á di dandan kọ́ gbà ó gbà á, ẹ jẹ́ á wọlé.
Ifá tó kí àtìpa jàǹgó tí tanná fọ́mọ ẹlòmíì ṣùgbọ́n kò ríran rídìí ààrẹ.
Fátókí, ọ̀rọ̀ rẹ ti kọjá ẹni tá a lè máa fi ẹ̀kọ́ taná fún. Lóòótọ́ àwa awo gbìyànjú, ṣùgbọ́n Elédùmarè ló ń ṣiṣẹ́. Mo fẹ́ jẹ́ kó o tẹ̀ jẹ́jẹ́. Ọ̀rọ̀ Fákúnlé ó ti kọjá bá a ṣe rò ó.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àpapọ̀ awo pátá gbòrògbò. Èmi náà sì ń retí irú gbólóhùn yìí. Kì í ṣe wípé ó bá mi lójijì, àmọ́ ó dùn mí wọnú igun ara ni. Kò yẹ kó jẹ́ mi akin ọkùnrin lórí ọ̀rọ̀ Fákúnlé ní gbogbo òyìnbó tí mo ti gbà. Àmọ́ mo mọ̀ wípé gbogbo ẹ̀ kò sẹ̀yìn adániwáyé, kò ṣẹ̀yìn ọba mi òkè ọba adẹ́dàá. Ó dá mi lójú gbangba.
Ó pọ̀ ká kí n ṣe.
Wípé ó pẹ́ ni, ó yá ni, ara ọmọ mi Fákúnlé yóò yá, nítorí ewé ọsàn ọsàn wọn pè é, igi ọsàn gan ọsàn wọn pè é. Ọmọ mi Fákúnlé ó ṣe bí àwọn ọmọ èèyàn ṣe ń ṣe, tára rẹ̀ ó sì dá ṣáká.
Fákúnlé dáhùn.
Bọ̀.
Tó wọn tó yóò gbé sí mi. Dálé lórí ń gbà náà. Ah, Fákúnlé. Ilé ayé mi. Fátókì tó ti rí ilé ayé ẹ̀ báyìí.
Ọmọ ò bá ti ń jẹ lẹ́kọ̀ọ́ lọ́mọ tó jẹ́ pé ọmọ bọ́ ti jẹ́ ọmọ bọ́ ọmọ tó jẹ́ kò yẹ kó ọmọ sòdì ọ̀rọ̀ fún.
Irú babaláwo wo kan tiẹ̀ ní babaláwo tiẹ̀ gan. Ẹ wọ́n ní tó jẹ́ pé tó lóyún bá wáyìí yóò bí wẹ́rẹ́. Balágànà bá dé yìí inú wọn ó dùn. Irú babaláwo wo ni ọ̀nà ọmọ kan ṣoṣo tó bí gbogbo ẹ̀yin aláwo Ẹ ṣe ìpàdé, gbogbo ìpàdé tẹ́ ẹ ṣe, pàbó ló já sí. Ẹ rí nǹkan kan ṣe lórí ọmọ kan ṣoṣo. Ṣíṣe àwọn yóò bá gbé yìí, ẹ gbọ́dọ̀ lọ́mọ wà kàṣẹ ní ìṣe. Bó ṣe kẹ́ ẹ máa rọ́kọ́ kẹ́ ẹ lọ́mọ ọkọ yìí. Orí mi ò dà fún ọ. Orí mi ò dà fún ọ.
Gbogbo ẹnu rẹ sọ̀hún.
Yóò dà fún ọ.
Alákọ̀ọ́rí oríranù, wọ́n kọ́ ló mọ bí ogbó rìnrìn kùnrin tó lọ rìn gbígbé kúgbè wá.
Bí ọ̀rọ̀ ọmọ mi ti jẹ́ nù, tíyàwó mi sọ mí di àtùpà àjàngó. Àmọ́ ẹyẹ má ròyìn o, nígbà tí ẹ ti dé yìí, ọ̀rọ̀ yín ò dayọ̀. Ó tiẹ̀ ti dayọ̀ ni nígbà tí ẹ ti mọ̀nà bí.
Ọmọ tó mú mi wá sọ bẹ́ẹ̀, ó ní tí n bá ti dé bí ọ̀rọ̀ mi á níyànjú.
Ẹ sọ̀rọ̀ sí. Ọgbọ́n Ọ̀rúnmìlà, Ọ̀kànràn kìkì ní mú ọlọ́jà gbìtẹ́, ọmọ níjọba kẹrù tó jẹ dífá fún wọn lótùfẹ̀, wọ́n sunkún aláìláṣẹ lẹ́nu ìtẹ́wé ayé bá wí òun lẹ̀gbà ọ̀run gbà ẹnu awórí làṣẹ wà ire ifá. Ha! Ọ̀yẹ̀kú tẹkún àsáré. Ha! Ha! Ọkọ làwọn àkọ́dá èyí làwọn àdágbẹ̀yìn. Adífámú kéke bí àṣà aláyà máa pọ́kọ́ jẹ́ máa pọ́kọ́ jẹ́. Adífámú kéke bí àṣà aláyà máa pàlè máa pàlè. Kí ni ń bẹ láyà tí ń pani? Nǹkan wìnìwìnì ní ń bẹ láyà tí ń pani.
Ah! Ah! Ifá sọ pé ohun tí ń ṣe yìí kì í ṣàmúwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kì í sì í ṣe sábàbí. Àfọwọ́fà pọ́nbélé ni.
Ọfà.
Bẹ́ẹ̀ ni nígbà tẹ́ ẹ lówó, tẹ́ ẹ lọ́lá, tẹ́ ẹ níyì táyé yẹ yín, tẹ́ ẹ sì lóbìnrin tì yín. Á kí ló dé tẹ́ ẹ lọ rè ta sí abẹ́ rẹ̀? Ọjọ́ tẹ́ ẹ ti lé ọmọbìnrin mi ń ta, tẹ́ ẹ ti fàyà kan àyà rẹ̀ báyìí pẹ́, níṣòro ti dé sílé ayé yìí pẹ́rẹ́gẹ́dẹ́.
Fúnra mi mo ṣe ra mi. Ẹja náà. Ah! Ẹja náà jù. Mo níyàwó, mo lówó, mo bímọ, gbogbo ẹ̀ ń dùn mí. Èèyàn mọ èṣù náà tó tì mí jáde tó ní òun láti ní girlfriend láti lóbìnrin síta. Ó tọ́ ni. Ẹ̀kọ́ tí ò kàn yé mi pé ó ṣe wá jòun ló ṣokùnfà bí nǹkan ò ṣe gúnrégé mọ́, ìyẹn ni ò yé mi sá.
Ẹ wá wo bí ọ̀rọ̀ bá yọ. Tafàtàfà kò má sinmi.
Sá.
Òun ní lálá tó ròkè o, ilẹ̀ ló ń bọ̀.
Irú ìbéèrè wo lẹ tún béèrè? Ẹ ṣé ìyóò lẹ́fẹ̀ẹ́ mọ̀ ni àbí ọ̀nà àbáyọ sọ̀rọ̀ yìí àná?
Ọ̀nà àbáyọ ni mo fẹ́ mọ̀.
Kò sóhun tó lọ tí ò ní bọ̀. Ayé ẹ máa máa ṣe o, ìgbẹ̀yìn ní kárùn-ún.
Gbogbo ìgbìyànjú mi
Àbọ̀ ń bọ̀ wá o, fẹ́ni ń ṣe bí, fẹ́ni ń ṣe rẹ̀, ẹ dákun ká.
láti má jẹ́ kí ẹ̀sìn mi kó yọ. Gbogbo ẹ̀ náà ló ti rí yìí. Bí ẹ bá wá ń sáré kéèyàn má tẹ̀ ẹ́. Tó bá ti wá tẹ́ ńkọ́, èrè kó má kú ló kù tó máa máa sá. Jamal, tó bá jẹ́ pé ibí ni òpin ìrìn àjò èmi àti ẹ, a jẹ́ pé Ọlọ́run ní kó àtúnrí nìyẹn. Jamal, dàbọ̀.
Èmi ò lára gbà ṣòro, ìṣòro èyí ò dá o, ó máa máa ṣe o. Ó gbọ́n mi lójú ẹni òwe, ọ̀rọ̀ yìí máa ga kàyà o. Ẹ dákun níbo níbi gbé wọn wá.
Ga díẹ̀, kó sanra díẹ̀, kó pupa díẹ̀, ìyẹn lèmi máa wá kiri. Ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó wà coordinated jàre kẹjú tẹ́ ń lọ ní kẹsàn, kí lórúkọ yín tẹ́ ń béèrè gangan?
Bọ̀wọ̀ bọ̀wọ̀ lórúkọ ẹ̀.
Bọ̀wọ̀.
Mi ò rò wípé mo mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n fúlùwà àdúgbò yìí ló ń gbé.
Sir, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, ẹ̀yin kọ́ ni Mr. Alex ni?
Ọ̀, èmi ni Alex. Yes.
Títóbi Ọlọ́run. But Mr. Alex tí mo mọ̀ tẹ́lẹ̀, ẹ má bínú, wọ́n ò rí báyìí.
Bó ṣe máa ń rí nìyẹn tí ìgbà míì bá dé nílé ìgbésí ayé èèyàn, bó ṣe máa happen nìyẹn. Bẹ̀tẹ̀ èmi tẹ́ mọ̀ ń gbà yẹn, èmi náà lélẹ̀.
But mo mọ Bọ̀wọ̀ fún Olúwa kan tẹ́lẹ̀, but ó ti kú ládùúgbò yìí tipẹ́ tipẹ́ tipẹ́.
Ok, ó ṣe dá pé ẹ mọ Bọ̀wọ̀ f'Olúwa. Náà Bọ̀wọ̀ f'Olúwa tẹ́yìn mọ̀ yẹn, ẹ jọ mú lẹ́rù tí ó kó lọ.
Ìyẹn ni mo lè sọ, mo ò láìdí rárá.
Ẹ tẹ̀lé bá mi wo inú àwọn ọ̀rẹ́ tó jọ wà ládùúgbò tó lè mọ àdírẹ́sì tó kó lọ.
Ẹ wá wo mi ọ̀rọ̀ báyọ̀, táfàtáfà kò má sí mi.
Káì!
Òun ní lálá tó ròkè o, ilẹ̀ ló ń bọ̀ o, kò sóhun tó lọ tí ò ní bọ̀ o. Ayé ẹ máa máa ṣe o, ìgbẹ̀yìn ní kárò, àbọ̀ ń bọ̀ wá o. Fẹ́ni ń ṣe bí, fẹ́ni ń ṣe rẹ̀, ẹ dákun, àbọ̀ ń bọ̀ wá o.
Olórí burúkú ni ìwọ bàbá yìí o. Orí kò ti fọ́nà mọ́tò yìí. Ayé yín ti ta, ayé ẹ̀ ti ta. Ẹ́ o ti fọ́nà tí orí náà tó fọ́ ẹ̀ tí wọ́n bá ta gbogbo rẹ̀ kó ká. Ọlọ́run ọmọ tó fà á àwọn ọjọ́ rẹ̀ ṣe tó fi ń ṣe báyìí. Ó yá.
Túnde!
Tí o bá kọjá abẹ yẹn, tí o bá kọjá abẹ yẹn, tí bá gbẹ mú.
Túnde!
Á mo ti ń bọ̀. Má
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
mèrú àgbà tálíkà ni, ó ti fọ́nà mọ́tò ní mà.
Wọ́n lọ́mọ tó sórí pé bàbá àgbàlagbà ni ló ń ná báyẹn.
Ó ti fọ́.
Ẹ wọ́n lè fi àgbàlagbà ní nà.
Ẹ́
Àgbàlagbà ní nà kò dá báyìí nà.
mo ní ó gbọ́dọ̀ rà mí ni.
Get out! Àgbàlagbà ní jáde tí bàbá yẹn lè kó máa lọ.
Bí a dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́, kó o dúpẹ́ lọ́wọ́ babaláwo tó bẹ́ẹ̀ ṣe, tí kì bá ṣe ọ̀gá tó ní kí n fi ẹ́ sílẹ̀, ní tí ojú ẹ̀ ò bá rí, ọ̀yà dìde, jásókè kó rẹ̀ dà sọ̀hún. Dìde, lọ dúpẹ́ lọ́wọ́ ta ni?
Ẹ jẹ́ kí n lọ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá.
Kọ́gà mi ó rí ìwọ tálíkà rádaràda yìí. Dìde kó rẹ̀ dà sọ̀hún. Wọ́n pẹ́ kó tó kò mẹ́, máa fi táyà kó rí ẹ̀.
Ọ̀rọ̀ ayé yìí kọjá òye ẹ̀dá o. Bó ṣe ìṣẹ̀lẹ̀ sí kálukú ó dààmú mọ́ra ní o. Ẹni bá wetí ẹ̀ síta ní lóríṣiríṣi o. Ìyá ń jọmọ èèyàn ní kọ̀rọ̀ tí wọ́n ní lè sọ àmọ́ ọjọ́ ń bọ̀ o.
Allah Akbar. Allah Akbar. Àfá Jamaluddin. Ọlọ́run gbàdúrà wa. Àdúrà ó tọ́ga yẹra kádàrá. Àdúrà Ọlọ́run ṣe àdúrà, Ọlọ́run a máa yí tọ́lọ́run bá kọ nǹkan kan fún yàn gbà mí, Ọlọ́run a máa fàdúrà yí padà. Lọ́wọ́nzá sálákà ìbádí ànífàìní kọríbùjú dáwàtà dáì zàdá álí fàlíyẹsẹ̀jì búlí fàlíyòmínà bí lálàyé yẹrìsídù.
Kulli kama urid, akul laka kama turid. Ẹ̀rí gẹ́gẹ́ bí nǹkan tí mo rí àbí hazel jiliza ana. Ntọ́lọ̀ fi hàn mí torí pé la yantiqu anil hawa in huwa illa wahyu yuha. Ntọ́lọ̀ wọn ò bá fi hàn mí, èmi ò ní sọ. Ntọ́lọ̀ fi hàn mí bí àdúrà náà là á ṣe. Àdúrà táyé wàá ṣe yìí, ọjọ́ 7 lẹ́ẹ̀ fi ṣe. Èyí tí ẹ máa ṣe láàárọ̀, tẹ́ máa ṣe lọ́sàn-án, tẹ́ máa ṣe ní alẹ́, èmi ni wọ́n ṣètò ẹ̀ fún yín. Tẹ́ bá ti wá ṣe ní kété tẹ́ bá ti parí àdúrà náà, àwọn ọmọ aláìní ẹ lọ fi ṣe sàárà fún wọn. Tẹ́ bá ti fi ṣe sàárà fún wọn, wàláhí tálláhí pẹ̀lú ògùn Ọlọ́run, Ànábì Muhammad ò ṣe nǹkan tì, àlùbáríkà Mọ̀lánà Sheikh Adam, ẹ rí i pé wọn ò ní tọ̀ yín.
Ọ̀gá mo ti bọ̀ o. Ọ̀gá mi ti dé o. Olówó orí mi, ẹ káàbọ̀. Ọ̀gá ẹ wọlé báyìí. Ẹ wọlé, ó lọ, ó lọ, ó lọ, ó lọ, tálẹ̀ yìí, tálẹ̀ yìí. Bọ̀, bọ̀ lọ ti wá. Tàbí yín náà, ẹ lè rọ́gà, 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 ẹ lè rọ́gà. Ọ̀gá wo? Ọ̀gá wo lẹ fẹ́ rí? Ẹ má wà bímọ o. Tálẹ̀ tẹ́ fẹ́ rí.
Ẹni tó wa mọ́tò wọlé sí mo fẹ́ rí. Ṣé o tó wá ti rí mi, ó ti mọ tí mo wá.
Kí lẹ fẹ́ rí wọn?
Ìwọ jẹ́ kí mi rí wọn náà, kí ni tiẹ̀ ń bẹ̀?
Mo ṣe máa jẹ́ kẹ́ rí wọn, ẹ lè rọ́gà, ẹ lè rí wọn.
Jẹ́ rí wọn náà.
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ rí wọn fún.
Ẹ àwọn ni mo bá lọ́rọ̀, mi ò ní láti sọ fún wọn.
Ó ti yé mi, ẹ fẹ́ tọrọ owó.
Èmi
Kò sí owó kọ̀ọ̀kan líle. Wọ́n ti mú gbogbo owó, wọ́n ti là kó sí skul. Wọ́n ti kó fáwọn ọmọ, wọ́n ti lọ fi sanwó skul. Kò sówó ńlé. Máa tẹ́wọ́ yín mọ́lẹ̀.
Jẹun wọlé.
Irú gate man olórí ibú wa nù.
Ah, olórí burúkú.
Èso alátakò lórí wọn o.
Àtàkùn ni o.
Àmọ́ gẹ́gẹ́ bí mo ti sọ, ọ gbọ́dọ̀ bọ́ ọmọbìnrin yìí lásìkò, kọ́ ọ bá lásìkò, kọ́ kanlẹ̀ gbìngbìn kó kán sí tó tó. Bí bẹ́ẹ̀ kọ́, olódì rẹ̀ ọmọ orí fàsẹ́yìn ni àìgbọ́ búburú lẹ́nu awo.
Ó yé mi. Nígbà tí gate man wá sọ̀rọ̀ ẹ̀ di èṣù bèrèkè tí ò jẹun wọlé ńkọ́. Bàbá, apart from pé gate man ò jẹun wọlé, ọmọ tèmi rí yẹn ti di olówó gidi. Ẹ pé mi ò rò pé rú mi ní level tí mo wà yẹn, mo lè pé mo fẹ́ sí irú ìbáṣepọ̀ kan. Mi ò lè bá sọ̀rọ̀ débi pé màá sọ pé kó ta kàkà o. Ó ti ní
Bẹ́ẹ̀rù bá kókè bá kọlẹ̀, ó gbọ́dọ̀ níbi kan tá a gbé sí. Báwo kan tá a dá sí? Inú ìwọlé rẹ̀ tí wọ́n wà pẹ̀lú èso. Àtàṣe tó fi bànú. Ọkùnrin mọ́ sọkùnrin gbogbo gbà ni. Tó bá àti gẹ̀tìmánù àtòun gbogbo tó bá sọ fún ọ, abẹ́rẹ́ kan ikọ̀ wọn aṣọ kan kò ní kọ́. Rẹ́gí ló lẹ̀ mọ́ lára.
Kí ló dé, kí ló fẹ́ lọ? Ṣé ìbọn ní pé kò ní ṣẹlẹ̀ mọ́ ni?
Salamu alaikum.
Aleykum salaam sir. Ẹ káàárọ̀. Àfáà, nǹkan tẹ́ ní pé kò ní ṣẹlẹ̀ mọ́ ló tún ṣẹlẹ̀ yìí. Girlfriend mi tún tọ̀ sílé láàárọ̀ yìí. Ẹ dẹ̀ ní kò ní ṣẹlẹ̀ mọ́.
Ìyàwó yìí sì tún tọ̀ lé.
Nígbà nǹkan tẹ́ ní kò ṣe náà ló ti ṣe. Òun ló tọ̀ lé yìí. Ó kọ̀ bọ́tà sí. Mo wọlé tó ń gborí tó ń ké mọ́ bí kí ló ṣẹlẹ̀ ó kóun tún tọ̀ lé ni.
Ọ̀dà, ṣé ibo lẹ́yìn wà báyìí? Ṣé ẹ lè dọ́dọ̀ mi ní báyìí báyìí?
Ok, a ti ń bọ̀ báyìí báyìí.
Èmi náà fẹ́ jáde tẹ́lẹ̀ ni, àmọ́ torí tí mo gbọ́ àwọn òdùn mọ́ mi, ẹ yọjú sí mi, wọ́n padà sínú ilé báyìí.
Bẹ́ẹ̀ni, a ti ń bọ̀ báyìí báyìí báyìí. Ó ṣàbí mo ti bá wọn sọ̀rọ̀ sí i. Ojú mi, ojú mi, ojú mi. Ẹ̀rí kí mo lè change bò kíní. Ṣé mi fẹ́lẹ̀ ní ṣé mo wà ń bí? Ojú mi, ojú mi, mo máa ṣe báyìí. Wà á dìde, bóyá lọ múra. Change lọ ká máa lọ. Dìde, dìde, dìde.
Ọ̀gá, má bínú o, géètì yẹn máa ń wúwo. Ó lọ, ó lọ, ó lọ, ó kàn lẹ̀. Ọ̀gá, ó dàbọ̀ o.
Ọwọ́, mo fẹ́ rí ẹ.
Bọ̀wọ̀, ibo ló lọ?
Èmi àti bébì mi jọ fẹ́ débì kan báyìí báyìí.
Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ó tiẹ̀ gbọ́kàn tí gómìnà ìlú Èkó sọ. Ó ní ọ̀kadà tí máa ń rú àgùnbọ̀dọ̀ sí ẹ̀ mọ̀ mọ́ àlàyé ìpínlẹ̀. Báwo? Ẹ bàbá ẹ̀ kọ́.
Ó wà wọn.
Ìdí kó lọ pé dáàdi ẹ wá fún wa jọ.
Inú mi ní kí n dúró dé àwọn bíbá pé táwọn bá ti ṣe tán páwọn máa bá mi.
Bàbá ẹ̀ náà jọ wà ní àfà á ṣeré. Ọmọ lẹ́bù àná yẹn.
Ìlú máa dà, ìlú máa dà. Kí ló ṣe ẹ́? Ṣé o ti jẹun ṣá? Mi ò rò bó ti jẹun.
Ṣé lè wá òkè ṣá? Ọmọ
Sánjáde o.
Ọmọ ọ̀rújọ pa.
Irọ́.
Dádì Ayọ̀, Bíọ́dún tún ti bẹ̀rẹ̀ o.
Ìkìlọ̀ yìí ṣe pàtàkì gan-an. Ìgbà tó o bá ń bọ́mọbìnrin yìí lásìkò, tó ń jìn tó ń jìn, tó o bá gbọ́ ìpè kípè kan, gbọ́dọ̀ dáhùn. Ohunkóhun tó wù kó ṣẹlẹ̀, o gbọ́dọ̀ rí pé o yanjú ẹ̀, kó o ṣááyàn ẹ̀ tán pátápátá. Tó o bá dáhùn àbọ̀ fílẹ̀ ha, aburú tí ó tún ṣẹlẹ̀ yóò ju èyí tó ti ń ṣẹlẹ̀ lọ. Bẹ́ẹ̀ni, ìkìlọ̀ ńlá ni o.
Ó tán, ó tán, ògùn tán ẹwọ́ àhà. Bíọ́dún, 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 Jésù.
Kú ní gbẹ́jà dókè odò, ọ̀rọ̀ yìí sọ lọ́gbọ́n kọ́ o. Ológin ní ti wà gàjà, ojú tó lẹ̀ ojú tó kò, ọ̀rọ̀ yìí máa ga o.
Ọ̀gá o, sọ bẹ́yìn obìnrin ṣe rí lélẹ̀. Àmì bí ẹ̀yin obìnrin ṣe rí lélẹ̀, ṣé ìwà tẹ́yin obìnrin wù ìdáṣà? Sí, bọ̀wọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe. Tí jàmá ọ̀rẹ́ mi dẹ̀ mọ̀ wípé ó ń tọ̀lé, ó dúró ti pẹ̀lú situation ẹ̀, ó dẹ̀ tún bá wá solution sí problem ẹ̀. Ṣé ó yẹ kó ṣe wí tó ṣe yẹn?
Darling, ṣó bí bó ṣe yà ẹ́ lẹ́nu gẹ́lẹ́ náà ló ṣe yẹ gbogbo lẹ́nu. Because èmi gan tí mo jẹ́ close friend ẹ̀, mi ò mọ̀ wípé ó lè wu àdúrú ìwà tó tó yìí.
See, honey, I really thank God. Honey, you know why? It's because mo tètè gbọ́n, mo já ẹ kúrò lẹ́yìn ẹ̀. Because tí mi bá já ẹ kúrò lẹ́yìn ẹ̀, nǹkan mi lè ṣẹlẹ̀. Sórí ẹni tó bá rí girl àbí lady bọ̀wọ̀ ẹ tí kò bá sá, so bí a ti dá ẹni yẹn, ayé ẹni yẹn ọlọ́mọ ẹ̀ kò padà bàjẹ́ gbẹ̀yìn.
Mo baby, ó máa ń tẹnu mọ́rọ̀ ṣá. Ó ti tó látẹ̀kan. Ẹgbẹ́ jẹ́ ká mẹ́nu kúrò lórí tí wọ́n sọ.
See, I know what I'm saying. Ó ti yé ẹ, mi fẹ́ já látẹnu mọ́ ni, but I know what I'm saying. Ọlọ́run ní jẹ́ kí ìwọ rí títí tiẹ̀, okay? Ah, ah.
Bó ṣe ìṣẹ̀lẹ̀ sí kálukú ọ̀dààmú mọ́ra ní lọ. Ẹni bá wetí ẹ̀ síta ní lóríṣiríṣi o. Ìyá ń jọmọ èèyàn ní kọ̀rọ̀ tí wọ́n ní lè sọ ọjọ́ bọ̀.
Ẹ̀ka, níbo lọ̀gá yín wà? Mo níbo lọ̀gá yín wà?
Àmọ́.
Ẹ máa gbọ́rọ̀ òṣì lẹ́nu àwọn àpọ̀dà. Ẹ̀yin ò mọ̀. Tó bẹ́ẹ̀ ṣe tó gòlòtò gòlòtò yìí, ẹ kọ̀ wá nulẹ̀, ẹ̀ ń jẹun, ẹ̀ ń fẹ́ ilé onílé o, ẹ̀ ń wo TV. Ọ̀gá yóò sílé láti ọjọ́ ọjọ́ yìí bí ọjọ́ 3 sí 4. Ẹ ti wà bothered. Ẹ pè mí, ẹ wá lọ sílé family ẹ, ẹ lè jókòó sílé, ẹ ń jẹ gbogbo oúnjẹ ìkà máa níyìn o. Ẹ wá ń tẹ́wọ́ fún mi, ẹ lẹ́ẹ̀mọ̀. Ẹ máa burú o. Kí ni kí ló ṣẹlẹ̀ yà àlàyé òun lè fẹ́ ṣe mú gbọ́?
Ẹ ṣe ṣe rí líjọ́ yẹn, mo kàn pé kí n sọ tẹnu mi ni. Líjọ́ yẹn mo kàn dúró sẹ́nu géètì náà ni mo dẹ̀ rí tí ọ̀gá jama àti ọ̀gá ní ọjọ́ jáde. Bọ́ ṣe dẹ́nu géètì ni ọkùnrin yẹn dẹ̀ dé, ló dẹ̀ ní à ìwọ àfi kó tẹ̀lé òun.
Bí wọ́n dẹ̀ ṣe gbárùkù tẹ̀lé wọn nìyẹn. Àtijọ́ yẹn náà láti wọn mọ́ dẹ̀ máa ń gbìyànjú láti máa wo bí mo ṣe máa wá wọn àmọ́.
Ṣó tẹ̀lé gbogbo àlàyé tó sọ̀kalẹ̀ yìí kò yé mi, torí o kàn sọ̀rọ̀ bíi dìdìrín ni. Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé Jamal àtọ̀rẹ́ mi ẹ lọ́jọ́ tẹ̀lé ẹni tẹ́ ń sọ yìí lọ ni àbí kóró ò yé mi?
Ọ̀gá nìkan ló tẹ̀lé wọn lọ.
Ọ̀gá ẹ̀ nìkan ló tẹ̀lé wọn lọ láti ìjẹrin, kò lè tí padà wọlé. Ẹ̀ẹ́dẹ̀ pè mí tàbí kẹ́ lọ police station.
Irọ́, ọ̀gá.
Gbẹ́nu sọ̀hún.
Ọ̀gá nìkan.
Ẹ wo mà, kẹ́ lè mọ̀ pé kò ṣe pé ṣe làwọn náà dúró lásán. Ojoojúmọ́ la fi ń pe nọ́mbà Uncle Jamal, ọ̀bọ wọn ò gbé yìí.
Ẹ pè mí. Ẹ jẹ́ Uncle Jamal. Anyway, no, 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 mo ò ní problem pẹ̀lú yín right now. Even though inú yín bí mi, but mi ò ní problem. Problem ni mo fi pamọ́ fún yín ni. Màá kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà kí tó fọ̀ bàbá dìyẹn yín. Ẹ̀yin pèrè játijàti. Ẹ̀yin olè olójú kòkòrò ìka èèyàn. Ó bá ẹ rí. Rájà nítorí ẹ̀ lè ṣoríire, kò tẹ̀sí fẹ́fẹ́ lè ṣoríire. Ìwọ náà wo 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 ṣe security ni wọ̀ yìí. Ìwọ tó wà lẹ́nu kẹ́tọ̀ ẹ̀ kó máa show everything. Ọ̀gá ẹ̀ jáde, ọmọ kankan, mi ò tẹ̀ blame ẹ̀. Pátó nǹkan rí orí news àdàndà tó bí tiẹ̀ tó fi ẹ̀ ṣe security. Kọ́mọ kó open the gate mi jọ. Ẹ kó ṣì kẹ́kọ̀ọ́ rí burúkú kúrò wájú mi. Lọ sí gate fún mi.
Ìyá ń jọ mìíràn tí wọ́n ní sọ lọ́jọ́.
Ẹ lọ bẹ̀ yá yín, kẹ́ lọ bẹ̀ family ẹ̀yìn olórí burúkú somebody. Tẹ́gbà kọ́ lẹ́yìn mọ́tò mi, máa tún lè gba yín dànù. Kẹ́kọ̀ọ́ máa jẹun, kẹ́kọ̀ọ́ máa jẹun, kẹ́kọ̀ọ́ máa jóúnjẹ ọ̀rẹ́ mi nìkan lẹ mọ̀. Ẹ̀yin èèyàn sílé láti jẹjẹ ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ wá.
Afẹ́fẹ́ ń gbóná lọ́dọ̀ àwọn kan, àmọ́ kó má ṣe fẹ́ lábùrú sọ́dọ̀ tiwa o.
Ẹ má worry, àbọ̀ ọmọ lọ̀rọ̀ yìí, mò ń bọ̀. Mò ń bọ̀.
Ẹni bá kan ló lè sọ láàyè o. Àṣẹ̀dá ò máa ní dọ́gba, kò sẹ́ni tí tó.
Wọ́n ti mí, wọ́n ti mí, wọ́n ti mí, wọ́n ti kú, wọ́n ti kú.
Mo ṣe rí nìyẹn wájú ilé ẹ̀ ò bá mi. Kò yé mi o.
Kùrukùru ò sán àrá, àrá ò sán gẹ́gẹ́ nínú oòrùn. Ẹ̀yin gbarúmọlẹ̀, bó bá ti jẹ́ ni ẹ wí, bọ̀wọ̀ f'Olúwa, kí lohun tí ń ṣẹlẹ̀ gan-an? Ẹ bí omi bá dí gágá báyìí òye á yé.
Kí lẹ rí? Kí ló ṣẹlẹ̀?
Làánà mi báyìí, bàtà ké ló tún fẹ̀. Ta leléyìí?
Tani tani? Bá mi, kí lẹ rí? Ẹ ṣàlàyé fún mi.
Bíi pé mo ti gbàgbé, ọ̀ tí ì lè rí nǹkan kan báyìí. Àìfi jújú jẹ olójú, àìfi jújú jẹ ọmọ ọ̀gbẹ̀rì. Àìfi jújú jẹ ọmọ awo. Ṣọ́ọ̀mọ́ ọmọ. Ṣọ́ọ̀mọ́ ẹni.
Chief Alex.
Yes, who is it? Hold on one minute. Oh, I'm sorry. Sorry, I'm sorry. I'm sorry. Oh, how are you? All right.
Where you think you should put it, all right? So, how much?
5,000, sir.
5,000. All right. Okay, 5,000. 5,000. I am not going to count this, but I'm sure it's more than 10,000 naira.
Yes, sir. It's 5,000, sir.
I know.
Thank you, sir. Thank you very much, sir.
Yeah. Excuse me. Come.
Yes, sir. Thank you.
Oh. Oh. Kí ló dé tó ń frown now? O tiẹ̀ fún mi smile tó máa ń fún mi ẹ̀. O kàn ń frown. Báwo ló ṣe fẹ́ kí n máa fi nígbà tí o bá ń frown face ẹ̀? Kò dáa náà.
Ẹ wò, ẹ̀rù ẹ̀yin ọkùnrin náà ni.
Ah, ọkùnrin bíi ti báwo?
Ọ̀rọ̀ yín sú mi torí ẹ wò, ẹnu yín báyìí ó dùn rò fọ̀. Gbogbo ẹ sọ pé ẹ like mi, tẹ bá tí ẹ tí rí nǹkan tẹ́ ń wá lẹ fi ń sọ báyìí o. Tẹ bá ti rí nǹkan tẹ́ ń wá tán sìn báyìí, kò ní ṣe sọ mọ́ o.
Mo dẹ̀ rò pé èmi at this stage of my life màá tún wá máa parọ́ fún irú ẹ̀. Kí ni mo fẹ́ gbà nù yẹn? Mo ní láti máa parọ́ fún ẹ náà. Need láti need, I don't need it. Need kí n máa ṣẹ̀ṣẹ̀ máa parọ́ fún ẹ. Nǹkan tí n bá máa ṣe ni màá sọ pé mo lè ṣe. Tí mi ò bá lè ṣe, màá sọ fún ẹ pé ah baby, mi ò lè ṣe. Àti pé mi ti rí nǹkan náà tó fẹ́ at this level tí mi ní lè ṣe fún ẹ. What is it that you want that I cannot do for you? Mo nífẹ̀ẹ́ ni, mo nífẹ̀ẹ́ ìfẹ́ yẹn dẹ̀rẹ̀ látọkàn wá ni, kì í ṣe pé bóyá torí pé ẹ ò fine, torí pé kì í ṣe torí beauty, kì í ṣe unconditional. Tó bá bí èmi gan pé ah kí nìdí tó fi nífẹ̀ẹ́ bọ̀wọ̀ báyìí, màá jiyàn because mo ṣá mọ̀ pé obìnrin tó jókòó tì mí láì fọ̀tá pé mo like ẹ. So, Bo, how are you feeling now?
I'm fine, sir.
Are you good?
Ẹ jọ̀ọ́ sir.
Ṣé mo meet up?
Yes, sir. Ẹ jọ̀ọ́, ẹ tètè dá mi lẹ́mọ̀ pẹ́nu iṣẹ́ mo wà kí n tètè máa lọ, sir.
Àbí wọ́n sáà kẹ̀kan. Ó mọ̀ pé from here I'll get you a better job. You'll be living high, high, high. This is the beginning of better things to happen to your life. Ó ti mọ̀ kankan. No, bẹ́ẹ̀ ni mo sọ, mi ò sọ̀rọ̀ ká má bàa bẹ̀. Of course. Okay. Yeah, for you. Why not?
Ẹ ṣé gan-an.
Kí ló tó ń dúpẹ́ lọ́wọ́ mi? Bẹ́ẹ̀ ṣe ń mẹ́yẹ bọ̀ lápò ni.
Thank you, sir.
Okay, my dear.
All right, take care.
You're sweet, huh?
Thank you.
Yeah, you're so sweet.
Ṣé lóòótọ́ ni ọjọ́ ló ń pẹ́, ìpàdé yìí jìnnà. Bá lọ bá lọ, àbá padà wá. Èmi ni mo fa nǹkan tí ń ṣẹlẹ̀ sí Bọ̀wọ̀ yìí o. Èmi ni.
Ara yín bíi ti báwo?
Iṣu ṣe máa ràn lára yín, ọ̀rọ̀ yóò yé mi.
Kí o sì máa wò ó? Ń pín náà lọ́hùn.
Ó wà kẹ̀rẹ̀ ga o. Ọ̀rẹ́ mi, ìwọ ni mò ń wò yìí.
Èmi ni o.
Ìwọ ló dà báyìí.
Èmi ni o.
Bọ̀wọ̀. Wo tán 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 tán. Ọ̀rẹ́ mi ò wà pa gan-an. Ló yàtọ̀ wó báàgì wó báàgì wó báàgì ọ̀rẹ́ mi. Wó ti jókòó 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 jókòó. Bọ̀wọ̀. Ó ń dán ohun ọ̀rẹ́ mi, ó ti yàtọ̀. Mo skin ní aṣọ tó wọ̀, wo báàgì bàtà. Ọ̀rẹ́ mi ò look good.
Ah,
Lord.
Mr. Alex ni o. In fact, bẹ́ẹ̀ni, Mr. Alex kan náà tó mọ̀ ní. In fact, wo máa yẹn ò jẹ́ kí n gbádùn. Ó ti nífẹ̀ẹ́ mi jù. In fact, mo tún try láti avoid ẹ̀ ibi tó le dé.
Ọ̀rọ̀kùnrin tó ń tọ́jú ẹ̀, tó ń fìfẹ́ hàn ẹ̀, tó ń gbé ẹ gẹ̀gẹ̀ wá ló fẹ́ avoid ẹ̀. Má ṣe bẹ́ẹ̀ o. Ọ̀rẹ́ mi, you are very lucky. Bó ṣe wà yẹn, o ti pàdé oní tiẹ̀ nìyẹn. Rárá máa ṣe kí ni? Kọ́ ló máa love ẹ̀. Mo tiẹ̀ láì mo ṣe ní owó ohun ẹ̀. Bá mi, ẹ ra.
Ǹlẹ́, ǹlẹ́, gbọ́wọ́.
Ẹ ra daddy. Yes, sir.
Wòmí, gbogbo tẹ́ ẹ̀ ń sọ pátápátá, òun mò ń gbọ́. Àmọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ilẹ̀ ń yọ. Ọ̀gbọ́. Àmọ́ kọ́ orí mi kó tó mọ̀. Ẹ mọ̀ ṣe fàájì yín.
Ọ̀rẹ́, kí ni ìtumọ̀ ilẹ̀ ń yọ̀?
Ilẹ̀ ń yọ̀ fẹ́ni tí ò bá mojú ilẹ̀ tọ̀. Bọ̀wọ̀ f'Olúwa. Ó rí ọmọ mi ni ọ́. Ẹni tó jẹ́ ọ̀rẹ́ ọmọ mi, ọmọ mi náà ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo gbọ́ tí ìwọ àti ọ̀rẹ́ rẹ ń sọ lórí ọmọkùnrin tí ń ràn ọ́ lọ́wọ́. Sórí gbogbo àwọn olówó tẹ̀yìn náà rí wọn. Ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn a máa lẹ́gbìn. Kì í ṣe gbogbo náà ní owó wọn ó lọ sànsàn. Gbogbo ohun tí ń dán báyìí kọ́ ni wúrà. Àmọ́ pẹ̀lú bọ́rọ̀ ṣe wá rí yìí, èmi ó ràn ọ́ lọ́wọ́. Torí pé ọmọ mi náà ni, ọ̀rẹ́ ọmọ mi, ọmọ mi ni. Gbogbo ọ̀nà tí arákùnrin ó fi máa ràn ọ́ lọ́wọ́, tí ìwọ náà ó fi jẹ́ èèyàn, ń lèmi ó ṣe fún ọ.
Daddy, ṣé pé irú nǹkan báyẹn wà sà?
Ah! Ọmọdé ń ṣe ọ́. Ó mọ̀ wípé àkọlà délà báyìí ń ti là ọ̀sẹ̀. Bá kọ̀sìmọ̀ bàbá kọlà, í máa dénú ọmọ ẹ̀ ni. Ọjọ́ àkèrèjù kan bá sì fẹnu kanlẹ̀, ọjọ́ náà ní kànlẹ̀ pa. Bí ò bá rí ọgán pàápàá àti jẹun rẹ̀. Ìwọ ni ó máa rántí ní gbogbo ìgbà.
Daddy, irú yẹn dáa sà, ẹ jọ̀ọ́ ẹ ṣé fún mi daddy, ẹ jọ̀ọ́ sà.
Fọkàn rẹ balẹ̀, fọkàn balẹ̀, wọ́n ṣe fún ọ.
Ok, nígbà wo wá ni daddy?
Bó bá ti yégún, ó ti yọ́rẹ́.
Ó ti yé mi náà nìyẹn.
Ọ̀dà. Kẹ́sì máa wò ó.
Ẹ wá wo bí ọ̀rọ̀ bá yọ, tafàtafà kò má sí mi.
Lẹ́yìn náà ó tún padà wá o. Ó padà wá.
Òun ní lálá tó lókè o, ilẹ̀ ló ń bọ̀.
Bẹ́ẹ̀ ni. Tèmi ò sì mọ̀ wípé ọgbọ́n àrékérekè ló fi wá gba àṣẹ lọ́wọ́ mi.
Kò sóhun tó lọ ní bọ̀.
Wọ́n ní kí n bá ń pe àṣẹ pé òun fẹ́ gbaṣẹ́.
Ayé ẹ máa máa ṣe o, ìgbẹ̀yìn ní kárò.
Wọ́n sì pọ̀ tí ń lù ú kó lè bọ́ sí mi lọ́wọ́. Ọ̀tọ̀.
Àbọ̀ ń bọ̀ wá o, fẹ́ni ń ṣe bí fẹ́ni ń ṣe rẹ̀, ẹ dákun àbọ̀ ń bọ̀ wá o.
Ń nìkan ọmọ mi ọmọ ṣoríire. Ìrí tí mo rí ìrí ọmọ mi náà ni mò ń rí. Ń mo fi ṣe. Bí pé tó fi wá rí pé ìfẹ́ òdodo, ìfẹ́ òdodo wá. Arákùnrin yìí ní bò. Omi ìtọ̀tọ̀ rẹ̀ ń tọ̀. Èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ ló jẹun. Torí ìfẹ́ òdodo lọ arákùnrin yìí sí. Ìfẹ́ òdodo lárákùnrin yìí sí. Òun ló lo ọgbọ́n àrékérekè tó fi yí gbogbo nǹkan padà. Ọ̀gbọ́n. Èèyàn ọmọ yìí, níbo lẹ̀ ń kánjú lọ? Kí lẹ fẹ́ dà? Ohun táwọn bàbá yín ọ̀dà. Bọ́mọ ó bá tiẹ̀ ní láárí. Sọ́nà tó yẹ ó gbà rèé.
Wò ó, arákùnrin yìí ò ṣe o. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni o, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń jẹ. Ẹ sì máa wò ó, gbogbo èrò ọkàn tèmi báyìí ni pé kífẹ̀ẹ́ yín kó lè ṣọ̀kan, kẹ́ ẹ lè fẹ́ràn ara yín kalẹ̀ báyìí.
Bàbá, bàbá,
Ń lèmi ṣe bẹ́ẹ̀. Ẹ́ irọ́ àfikún ọmọ bínú.
ẹ̀ àlọ́ náà mú mi ṣé bí mo níyàwó lé mo bímọ. Ẹ dákun, kí ni ojú kòkòrò tó wá lé mi síta lọ bá tí mo lọ bá àwọn ọmọ kékeré káàkiri?
Ọ̀rọ̀ mi tó tún sọ.
Ojú kòkòrò ló lé mi jáde nínú ilé tí mo fẹ́yàwó sí, tí mò ń wá olè ẹlẹ́jẹ̀ tútù. Débi tí mo ti ń wá olè ẹlẹ́jẹ̀ tútù, mo ti pàdé òun tó kó mi sí yọ́yọ́ báyìí. Ṣé ẹ fẹ́ gbọ́? Àti ìyàwó àtọmọ mi ò rí wọn o. Gbogbo owó ti tán lórí ẹ̀ náà ni o. Kò sílé, kò sí rìnkì, gbogbo ẹ̀ ni mo ti tà tán nítorí ẹ̀. Tèmi ò mọ̀ pé àfọ̀ṣẹ ló fi ń bá mi sọ̀rọ̀. Èmi lọ́lọ́run mú, Ọlọ́run mú mi gan ni. Ọ̀rẹ́ ṣáà bá mi dúpẹ́ pé mo wà láyé, mo wà láàyè.
Mo ra bisikíìtì fún, mo tún kólé ẹyẹ fún. Ta ló mọ̀ pé wà sí Àlàbí ni ló kọrin ju Pàsúmà lọ.
Àìrọ̀ jẹ́ kí mi dúró ti bàbá tó bá tí mo bá ti rest dáadáa, òun á ti rìn jìnnà so àti ẹ̀mí kò ní sí àkọlù kan gbà.
Bó ti lọ́hùn, bó ti lọ́hùn, ọ ti jájà nù. Ebe ìwé ni mo sọ bẹ́ẹ̀. Ọ ti jájà nù. Bí pé ìwọ ni kò kọ́gbọ́n báyìí kò sì ṣọ́ra rẹ. Ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀ lolúwa wí, ṣọ́jọ́ òun ò dé báyìí. Ṣé kò dé?
Ẹ wá wo bí ọ̀rọ̀ bá yọ.
Ìwọ ni mò ń pè tó gba aago mi.
Bàbá kò má sinmi.
Ó gbé aago tèmi.
Òkè ńláńlá tó lòkè o, ilẹ̀ ló ń bọ̀.
Ó lè gbé. Mo mọ̀ kó lè gbé.
Kò sóhun tó lọ tí ò ní bọ̀.
But ṣé pẹ̀lú ohun tó gbé kalẹ̀ síta ló fẹ́ dá mi dúró?
Ayé ẹ máa máa o.
Mo dẹ̀ mọ tó ń ṣe. Àṣírí ẹ̀ tó tú náà ló ń ṣe lòbí lè gbá aago. Tí bá ṣàṣírí ẹ̀ tó máa sọ nǹkan tó gbé mi débi. Ó jókòó síbí náà ni ló pariwo mọ́ mi ló lé mi. I love her. I have somebody. Hey, get out, get out. Ẹ tó lọ́ọ̀dù dà. Ee o, ṣe lójú ẹnu bí agolo tìró tó bẹ́ lòdì lọ. Àṣírí tuntun wá tú láyé social media yìí. Wọ́n nǹkan tí mo gbé wá fún ẹ. Ah, ìdí tó lé sí orin ọmọ yìí fún ló ń tàn ló ń ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ló ń pariwo ló ń lè lọ. Ọmọ ìyá bí ẹ lẹ̀, ó lọ fẹ́ lómi bó lè ṣe lọ láti gbọ́. Mo mọ oríṣi tó ṣe gbàgbọ́. O ò fẹ́ kí n mọ bó ṣe lè mọ, ó yẹ kó mọ̀ ayé social media èmi kẹ̀dẹ̀rẹ̀ ìlú mọ̀ọ́ká ní ẹsẹ̀ ní every corner. Bó ṣe gbé kádàrá oní kádàrá gbogbo ẹ̀ ló ti kà. Tó fi yó. Bó dẹ̀ ṣe ń tọ̀ tó ń lọ lẹ́sẹẹsẹ gbogbo ẹ̀ ló ti kà. O ò fẹ́ kí n mọ̀ pápá jọ. Ó lóun ẹ̀yìn náà tó ṣiṣẹ́ débẹ̀ ní ilẹ̀ tí iṣu ọ̀pá rẹ̀ ti lè yá báyìí tó tára ẹ̀ bá yá ni wàá gbà kó ká fún ẹ mọ̀ràn gidi. Àtúwà gbé lọ́mú silencers wá. Ìkébè tó léètì àyíwá fún ẹ, olóògbà, olóòtí ìfẹ́ yẹn rà. Nǹkan tí nǹkan wà á bí ẹ́. Mo ti padà sí back to sender. Lóòótọ́ ó fún mi ní 500,000 kí n fi ra mọ́tò. Mi ò jẹ́wọ́ ní 150 ni mo rà, ṣùgbọ́n mo ṣe ra ní 150 oní 2 million mi ò bá tí bá kíkì ẹ̀ bá tó bá bẹ̀rẹ̀ dúdú bí wọ́n gbọ́ lé kẹsàn. Kò tiẹ̀ wá ṣiṣẹ́ mo ti lọlẹ̀ sórí. Àti ta jẹun kò sáṣọ mọ́. Ṣé kìí ṣe pé kádàrá oní kádàrá tó lò ló ń wà fẹ́ tì mí? Torí bí ntakọ́mù ni a máa tàn ní o. Ìyẹn ni mo wá fẹ́ bí ẹ. Kó máa fẹ́ tì mí o, kó máa fẹ́ tì mí o, padà bọ̀ wá jà.
Ayé lọ́jà òun ìyẹ̀dá o.
Hey, Oṣòdì spray.
Ó ṣe ìṣẹ̀lẹ̀ sí kálukú ó dààmú mọ́ra ní lọ. Ẹni bá retí rẹ̀ síta ní lóríṣiríṣi ìrọ̀. Ìyá ń jọ èèyàn púpọ̀ tí ò ní lè sọ ọjọ́ mọ́. Kò sóhun tó lọ tí ò ní bọ̀.
This is my friend. We used to be very close friends.
Ah, bọ̀wọ̀ kọ́ leléyìí o.
Ayé ẹ máa máa ṣe o.
Táyé leléyìí, bọ̀wọ̀ ti lọ bá àwọn olùṣọ́.
Ìgbẹ̀yìn ní ká
Ó ti lọ bá àwọn Aláàfin Ọ̀yọ́ ṣèpàdé.
àbọ̀ ń bọ̀ wá o.
Bọ̀wọ̀.
Fẹ́ni ṣe fẹ́ni ṣe rẹ̀ ẹ dákun àbọ̀ ń bọ̀ wá o. Bó ṣe ìṣẹ̀lẹ̀ sí kálukú ó dààmú Ní lọ. Ẹni bá wetí ẹ̀ síta ní lóríṣiríṣi o. Ìyá ń jọmọ èèyàn ní kọ̀rọ̀ tí wọ́n nílé sọ àmọ́ ọjọ́ ń bọ̀. Afẹ́fẹ́ gbígbóná lọ́dọ̀ àwọn kan o, àmọ́ kó má ṣe fẹ́ lábùrú sọ́dọ̀ tiwa o. Ẹni bá kan ló lè sọ ọ̀rọ̀ ayé yòó. Àṣẹ̀dá ò máa pín dọ́gba, kò sẹ́ni lè yó. Bẹ́rù ẹ bá ṣe lè jẹun sí ló yẹ ká máa ń bọ́. Kí ló ń bẹ níbẹ̀ tẹ̀lé mọ́? Ọ̀rọ̀ àṣírí ni tí ó gbọ́dọ̀ tú ni.
Bẹ́ẹ̀ ṣe ló máa rí náà nìyẹn.
Àdúpẹ́, àṣẹ Olódùmarè ni. Olódùmarè ló wí bẹ́ẹ̀, ó sì ti rí bẹ́ẹ̀. Ẹ ọ wá ní ìrẹ̀lẹ̀ ọmọ ga ni.
Àṣẹ, àṣẹ.
Ẹ bó ṣe máa jẹ́ nù. Òkè òkè báyìí là sún sí. Òkè òkè lọ́lá ẹ̀rín lọ. Òkè òkè báyìí lọ́lá ẹ̀fọ̀n rè. Ọ̀ ní wálẹ̀ láéláé. Yóò ti jẹ́ nù.
Ẹ̀yin ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Ah, mo dúpẹ́ ló máa rí lórí ẹ̀ ní jẹ́.
Ayé ojú báyìí lọ.
Ẹ́
Ó di dandan. Ayé ojú báyìí lọ kékeré rèé.
ó tún máa jù báyìí lọ.
Ayé bí táwọn lọ jìn. Ó sì jìn gan-an.
Bàbá Fátókí, tó bóyá tó bá fi jù báyìí lọ, tí mo bá fi rí ọwọ́ mú jù báyìí lọ, ẹ̀yin náà gbádùn mi. Kò sí nǹkan tí agbára mi ká tí mi ò ní ṣe fún yín. Ẹ wò mí ní tàn yín sà. Ṣé rí ọmọ yín tí ara ò yá? Mo ti ṣèbéèrè. Wọ́n ti ní èyí tó le jù bẹ́ẹ̀ yẹn lọ, wọ́n wò ní India. Èmi kinní yìí tí n bá lè rọ́wọ́ mú jù báyìí lọ, màá gbé ọmọ yín lọ sí ilẹ̀ India, wọ́n á wò sàn. Lágbára àdúrà, á wò, á wò sàn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ṣé rí ẹ jí jẹ́ kí n mọ̀ pé kò sí ní tẹ́lẹ̀dùmarè ò lè ṣe.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, yèbé mi rèé. Ah, tí ọmọ yín náà ṣẹ̀ṣẹ̀.
Agbára lọ́wọ́ Olódùmarè.
Ológin ti wá gàjà, ojú tó lẹ ojú tó kò, ọ̀rọ̀ yìí máa ga o.
Ẹ á wà rí ìyá ó ti jẹ́ jáwọlé jáwọlé káṣí bá ṣe bá dé àwọn ìṣe kan láàárín.
Ọ̀rọ̀ ayé yìí, ọ̀rọ̀ ayé yìí òye ẹ̀dá. Ó kọjá òye ẹ̀dá. Bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀ kò sẹ́ni tó lè sọ, tó lè ròyìn, tó lè rí o. Ẹni bá wetí ẹ̀ síta ní lóríṣiríṣi, lóríṣiríṣi. Ìyá ń jọmọ èèyàn ní kọ̀rọ̀ tí wọ́n nílé sọ, sọ́jọ́ mọ́ nílé sọ, tí wọ́n nílé wí ọ́. Ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá o, ẹ wá wo bí ọ̀rọ̀ bá yọ táfàtáfà.